Ẹni tó ń sìn tọkàntara, tó ń ṣe ohun tẹ́lẹ̀dùmarè fẹ́ o, kò yẹ kó lè bọ́ sínú ìgbèkùn ráyé.
Ará, tá bá sọ nípa ìfọkànsìn orílẹ̀-èdè wa, àwọn kan ń bẹ tí wọ́n pinnu tí wọ́n ní májẹ̀mú láti sìn dópin. Kọ́lọ́run bá wọn ṣe. Èèrà ò fẹ́ kòkòrò dénú inú ológin ní ń bí èkúté.
Mr. Jericho, olótìtọ́ olùfọkànsìn, ẹni tó ń sìn tọkàntara, tó ń ṣe ohun tẹ́lẹ̀dùmarè fẹ́ o, kò yẹ kó lè bọ́ sínú ìgbèkùn ráyé.
Èmi ò mọ bí ayé ń lọ. Àwọn kan torí owó wọ́n sẹ̀mí ènìyàn nù, wọ́n dojú ti iṣẹ́ wọn, wọ́n dágbóde gbàfà lọ kó lóhùn kígbe orí. Òjò ẹlẹ́yà wọn tó ṣù dẹ̀dẹ̀ o, kò ní pẹ́ rọ̀ o.
Mr. Jericho, olótìtọ́ olùfọkànsìn, ẹni tó ń sìn tọkàntara, tó ń ṣe ohun tẹ́lẹ̀dùmarè fẹ́ o, kò yẹ kó lè bọ́ sínú ìgbèkùn ráyé.
Ẹ̀wẹ̀ ní tá a pè lẹ́ṣọ̀ aláàbò tí ń dojú tì ní. Ó dojú tilé, ó dojú toko, ó tún dojú ti ìlú, ó dojú tọmọ tó bí, síbẹ̀síbẹ̀ ó tún dojú tẹ̀bí. Ìran rẹ̀ á jẹ́ kìsà níyà ó torí tó ṣe ìtàn ra o.
Mr. Jericho, olótìtọ́ olùfọkànsìn, ẹni tó ń sìn tọkàntara, tó ń ṣe ohun tẹ́lẹ̀dùmarè fẹ́ o, kò yẹ kó lè bọ́ sínú ìgbèkùn ráyé.
Bó ti wù kí ìpọ́njú olódodo pọ̀ tó, Ọlọ́run á gbé wọn lékè, wọn fòtítọ́ inú tẹrù ìkà palẹ̀. Olóore ò ní kú sípò ìkà láéláé.
Mr. Jericho, olótìtọ́ olùfọkànsìn, ẹni tó ń sìn tọkàntara, tó ń ṣe ohun tẹ́lẹ̀dùmarè fẹ́ o, kò yẹ kó lè bọ́ sínú ìgbèkùn ráyé.
Owó rí mi ní tẹ̀rẹ̀wé ìmọ̀yán kí. Èmi lọ lọ́gbìn gbàdókò. Àbọ̀ abálọ̀rọ̀ rẹ pọ̀ kọ́ ṣẹlẹ̀.
Bá ti ń bi ni nìyẹn o. Ẹni tó tún ó ṣẹ̀dé ni o láti jẹ́ta tó ti kúrò lé. Bó tún ṣe wọ̀ ẹ́ sí o tún ti gbẹ̀wò ó tún ti lọ nìyẹn o. Ọmọ oníbi níran, ọmọ tá a bí sí ìdílé onígbàgbọ́. Tá a níjọ́ kẹjọ tá a sọ ní Jeremiah, ọmọ mi wá lóun jẹ́ Jericho nígboro tí gbogbo Kìrìsìtẹ́nì àgbáyé ń gbàdúrà pé gbogbo Jericho ilé ayé àwọn kó máa wó. Jericho lọmọ yín jẹ́ o, kò jẹ́ Jeremiah tá a sọ o.
Gbọ́ Jeremiah, Jericho, wẹ̀ jẹ́ Jericho. Ọmọlúbi ló ràn. Lóògùn kẹgbọ́n mi á bí ọ jẹ́, Angílíkà la bí ọ sí.
Ẹ bá mi sọ.
Wọ́n sọ̀rọ̀ ẹni Jẹ́rí òkú mọ̀bọ́lá jẹ́ o. Wọ́n sọ̀rọ̀ ẹni Jericho àbí.
Ẹ tẹ̀ bá yàrá rẹ̀. Ẹ rí ẹ̀ ń pakuru mọ́, ẹ̀ ń pakuru mọ́. Ṣé ń jẹ́ Wizkid?
Wọ́n fẹ́ lù mí.
Àyẹ̀ farabalẹ̀ jàre. Ẹni wọ́n ṣe kẹ́kẹ́ lẹ́yìn tàyín dì. Kí ló kàn yín?
Jeremiah.
Ẹlẹ́fẹ̀jọ́ mi sùn ṣe.
Wọ́n fẹ́ lù mí. Wàá lù mí ni. Ṣọ́ àlù mí ni.
Malẹ̀, ọlọ́pàá tó ń gbé pọ̀ ní. Lábẹ́ fẹ́ appreciate ẹ̀ máa tọ́ ṣe. Náà ìyẹn náà ìtẹ̀ ṣe ń sin o nice. O nice.
N fẹ́ lu ẹ̀sìn. Ṣọ́ fẹ́ lù mí ni. Àbí? Àbí ọmọ yìí?
Ṣé ti rí ṣe?
Ẹ̀sùn kan yóò mú sún máa já ká gbẹ. Jeremiah.
Ẹ wọ́n wá lọ báyìí.
Okay now. Ẹ̀yin sọ mi, ẹ fẹ́ sọ mí di baby ṣe. Ẹ fẹ́ sọ mi di baby tẹ́ máa pampers. Okay, ìyẹn náà nice. Ṣé mo ṣe ń lọ báyìí? Ó di bá bá ènìyàn ṣé kò bí forever. Ó di ẹ má wá mi o. Ẹ má wá mi o. Forever. No.
Jeremiah!
Bàbá Ó ń lọ.
Jeremiah! Jeremiah!
Bàbá ẹ kò ń lọ.
Jeremiah! Ọlọ́run mú sún máa já ká gbẹ. Ọkùnrin ni. Ju bára rẹ̀ lọ, bọ́ bá dán òde ládàmọ́ lábọ̀. Ń mi wí yọ òde ládàmọ́ lábọ̀ ṣe lọ́kùnrin ni. Ju a lọ. Múra ìbúwẹ̀ ń pẹ́ jáde ní. Ìbúwẹ̀ jáde lọ síta. Ẹ kún páwọ́dà kó lélẹ̀ ìdójú kó kún ẹnu kó bá ti kún ẹnu bọ́ síta kó ṣe kó jáde lọ kó yọ́lé padà kó kún yọ fi sílẹ̀. Òun kọ mọ́tà rẹ̀ lọ́lá mọ́tà rẹ̀ padà. Èsùn kan yọ̀ mú sí máa já ká gbẹ o. Ókò. Ẹyẹ Jeremiah.
Ẹ fún wa ní àdírẹ́sì ọ̀dọ̀ yẹn.
38 Adérelé.
Number 38 Adérelé.
Madam, ẹ dẹ̀ rí face anybody níbẹ̀.
Àǹtí, àfọ àjọyọ̀ yẹn béèrè rògbò. Ṣé ẹni tí mọ́tò bá gbà, ṣé òun ló fẹ́ mú nọ́mbà mi? Mi ò lè wojú àwọn people, wọ́n yọ̀bọ̀n sí mi nàá.
Yeah. Ok, owó tẹ̀sán pé wọ́n gbé yẹn máa tún bí èlò?
2.2.
2.2 million.
Madam, ẹ má bínú. Kí ni last number tó pè yín, tani last person tó pè yín sórí aago yín?
Ọ̀rẹ́ mi ló pè mí, ọ̀rẹ́ mi Bímbọ́. Mọ́mí ò sọ fún pé mo fẹ́ lọ gbowó náà.
Ẹ jọ̀ọ́, ṣé a lè nọ́mbà ọ̀rẹ́ yín yẹn gbà?
Why not?
Ó yá, ẹ fún wa.
080.
080.
55.
55.
15.
15.
26.
26.
02.
02.
Ọ̀rẹ́ mi lè ṣe irú nǹkan báyìí. Ẹ mọ̀ nǹkan ni, ẹ jọ̀ọ́, ẹ help me. Mo ní láti rówó mi o, ẹ jọ̀ọ́. Ẹ help me.
Ẹ ti wà lágọ̀ọ́ ara báyìí, máa make sure pé everything wà okay. Madam, ẹ dẹ̀ sọ pé ẹ rí ẹni tẹ ẹ ti dá, ẹ rí mọ́tò, ẹ rí ẹ̀kọ́ ṣọ́kàrà lọ́dún wà nàbí mọ́tò.
Àǹtí, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni. Ìgbà tí mo fẹ́ ṣílẹ̀kùn mọ́tò mi, mo rí àwọn people yẹn, mo rí wọ́n gbé mọ́tò blue. Mọ́mí ìmọ̀ kó lè ní wọ́n.
Ẹ dẹ̀ ráyè rí plate number wọn?
Anything.
It's okay.
Ok, nǹkan máa ṣẹlẹ̀ nísìnyí, ọ̀gá ní tá bá ti gba statement ẹni mi tán, ká jọ wá sọ́dọ̀ àwọn ní ọ́fíìsì.
Mr. Jericho, olótìtọ́ olùfọkànsìn, ẹni tó ń sìn tọkàntara, tó ń ṣe ohun tẹ́lẹ̀dùmarè fẹ́ o, kò yẹ kó lè bọ́ sínú ìgbèkùn ráyé. Mr. Jericho, olótìtọ́ olùfọkànsìn, ẹni tó ń sìn tọkàntara, tó ń ṣe ohun tẹ́lẹ̀dùmarè fẹ́ o, kò yẹ kó lè bọ́ sínú ìgbèkùn ráyé.
Ará, tá bá sọ nípa ìfọkànsìn orílẹ̀-èdè wa, àwọn kan ń bẹ tí wọ́n pinnu tí wọ́n ní májẹ̀mú láti ṣèdópin.
Mo ti wo, mo ti sọ́fà gan. Mi dàgbé mo bínú kò lé ni, so àdírẹ́sì tó fún mi, mi ò rántí mo kò lé. So ọpọlọ mo kàn fi gbé ìkan tó kọ síbẹ̀ mẹ́. Ìgbà tí mo dé tí wá dé estate níbi bí sórí òkè náà, mo rí number 1A. Gbogbo ọkàn mi ni pé báyà number 1B máa wà lẹ́gbẹ̀ẹ́. Ìgbà tí woman kan tí ní kí n tí máa rìn bọ̀.
Ah, no, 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 Jerry, kò ń ṣe bẹ́ẹ̀. Sórí estate níbí báyìí, tó bá ní number 1A, number 1B, kò ń ṣe pé bóyá ó súnmọ́ra wọn, kò súnra mọ́ra rárá. Number 1A lè wà lọ́kàn yẹn kí number 1B kó wà bí báyìí. Ṣé ti yẹ ká ló ti mú àdírẹ́sì ẹ láti ilé nísìn? O ò ní pass through gbogbo stress ló ń sí.
Ah, dé mẹ́, inú mi dùn láti rí ẹ mẹ́. Inú mi dùn láti rí ẹ.
Ẹ má worry.
Ọ̀gbẹ́ni, kí ló ń ṣẹlẹ̀ náà?
Ẹ̀yin guys, nǹkan tó ṣẹlẹ̀ ni pé pàdí mi ti máa ń sọ fún yín yẹn wípé a jọ wà ní abúlé yẹn. Yeah, Jerry, but àwa máa ń pè ní Jericho.
Báwo ni?
Ẹ mọ nǹkan tó ṣe, ó mọ nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ, wọnú mọ́tò tó ti yẹ, a máa sọ̀rọ̀, a máa padà sílé fún
Adé, mo wà ká.
Adé Square, AKA Jericho. Adé Jericho.
Mr. Jericho, olótìtọ́ olùfọkànsìn, ẹni tó ń sìn tọkàntara, tó ń ṣe ohun tẹ́lẹ̀dùmarè fẹ́ o, kò yẹ kó lè bọ́ sínú ìgbèkùn ráyé.
Mọ́mí, ẹ káalẹ́. Ẹ káalẹ́ ma.
Báyọ̀.
Ẹ kújọ́ mẹ́ta.
Ilé ọkọ mi.
Yes ma.
Pẹ̀lẹ́. Ah, ó mà ṣálẹ̀.
Ah, alẹ́ àná ni mo dé, ilẹ̀ dẹ̀ ti ṣú, ní ò jẹ́ kí n lè dọ́dọ̀ yín ni mo ṣe wá rí yín ní alẹ́ yìí.
Ṣé ò ń gbúrò ọ̀rẹ́ ẹ̀ báyìí?
Mọ́mì, torí ọ̀rọ̀ yìí gangan ló jẹ́ kí n wá. Ìròyìn tí mò ń gbọ́ nípa Jeremiah kò dáa rárá o. Kódà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, àhámọ́ àwọn ọlọ́pàá ni Jeremiah wà báyìí báyìí.
Ẹlẹ́dàá mi. Àhámọ́ ọlọ́pàá kẹ̀, kí ló ló ṣe?
Nǹkan tèmi gbọ́ ni wípé ẹgbẹ́kẹ́gbẹ́ ni Jeremiah ń bá rìn. Àwọn tó dẹ̀ ń bá rìn yìí, olè ni wọ́n.
Olè?
Bẹ́ẹ̀ ni.
Hey, ẹ gbà mí o, ẹ gbà mí. Ọmọ yìí kó bá mi.
Mọ́mì, gẹ́gẹ́ bí ìmọ̀ràn ọmọdé tèmi, èmi ò bá ní kẹ́ ẹ tọ̀ àwọn mọ̀lẹ́bí yín lọ, kẹ́ ẹ tètè na ẹsẹ̀ síta lórí ọ̀rọ̀ yìí, torí ẹ̀sùn tá à ń wò yìí, ẹ̀sùn ńlá ni o. So, tí èmi náà bá dé Èkó, gbogbo nǹkan tí n bá tún gbọ́ àbí tí mo bá lè ṣe, màá máa fi tó yín létí. Ó dàárọ̀ mà, ó dàárọ̀.
Ah, ó máa lọ màá nìyẹn.
Àmọ́ ń lọ ni.
Ah, ẹ gbà mí.
Ó dàárọ̀.
Ah, tèmi bá mi, ọmọ ikó bá mi po. Ah, po, ń bo ni kí n wá yà sí báyìí? Ẹ́, irú mi kan ò ṣẹ̀wọ̀n rí, Olódùmarè ṣàánú fún mi. Ẹ kí ni mo bá Jeremiah sọnù lé kó tó palẹ̀ ẹrù ẹ̀ mọ́ kó tó lọ? Ṣáà ń bọ́ ọmọ wí ni mo bá wí ni. Ah, ẹlẹ́dàá mi ṣàánú mi.
Ẹ ta ni mo mọ̀? Ta ni mo fẹ́ yà sí nísìn? Kò sẹ́bí, kò sára. Ẹ ń ta ni mo fẹ́ pè báyìí? Ah, wọ Ọlọ́run, ká nípa ọkọ mi wà láyé ní gbogbo orúkọ bí eléyìí ò bá ti ṣẹlẹ̀. Ah, Olúwa ṣàánú mi. Ah, ìwọ Ọlọ́run, níbo lójú ẹ wà? Ah.
Jerry. Jeremiah. Jericho. Jeremiah. Jeremiah. Àbúrò. Ṣé bí wọ́n ni mò ń pè? Ah, kí ló dé tó ṣe báyìí láti jọjọ́ yìí? Mọ́mi ti dààmú dààmú lórí ẹ̀. Gbogbo nǹkan tó rúmọ̀ sí gbọ́ ni pé wọ́n ló lọ jẹ̀wà bí nǹkan kan. Ó ti kó mọ́mi sí wàhálà náà. Mọ́mi ti dààmú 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 lórí ẹ̀.
Kí ló fa announcement yìí? Ó jẹ́ rédíò yìí. Mo fẹ́ pariwo mi fálá àdúgbò mi kiri padà.
Kí ló ṣe báyìí? Ìyá ẹni ni ìyá ẹni. Ṣé kò tó bẹ́ẹ̀ ni ọ̀rẹ́? Kò yẹ kó ṣe báyìí náà. Lórí ọ̀rọ̀ kékeré tí mọ́mi kan bá ẹ sọ. Lórí ọ̀rọ̀ kékeré báyìí. Lórí torí ẹ̀ bínú tán, kò ṣe kí ni ó lọ. Kò yẹ kó ṣe bẹ́ẹ̀ o. Ìwọ náà wo láti ìjọ ètò ti lọ. Wọn ò mọbi tó wà. A kàn ń gbọ́ pé wọ́n ti lọ jẹ wá. Kíní kan pa. Gbogbo ẹ̀ ó kàn tiẹ̀ súnmọ́ mi. Mọ́mi ti dààmú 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 lórí ẹ̀.
So rúmọ̀ tẹ́ ń gbé káàkiri ládùúgbò ni pé mo ti lọ jẹun.
Exactly. No matter what. Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ o, ìyá ẹni ṣì ní ìyá ẹni. Jẹ́rìí kò yẹ kó ṣe báyìí náà. No matter what, wàá tẹ̀sí wálé ná. Gbà wọ́n mi o, báyìí ni mo ṣe rin o, báyìí ni mo ṣe rin o. O kàn wá ṣe bẹ́ẹ̀ o dẹ̀ lọ. Wọ́n náà wo bó ṣe rí. Wo ṣé bó ṣe rí kó tó kúrò nílé lélẹ̀. Ìyá ẹni ni ìyá ẹni o.
Màá rí ẹ later.
Wá. Èrè ọ̀wọ̀ ẹ̀. Eré bó ṣe ṣì. Ṣé ọmọ tóbi bá ti ń bá wí tẹ́lẹ̀ tí ò bá ti gbó máa parun ni. Àsìkò parun ẹ̀ ló dé tán.
Mo ti check in tẹ́lẹ̀ nígbà yẹn. Mi ò wá bẹ́ẹ̀ mo ti lọ. Mummy, kò tí fẹ́ wá apologize lẹ́ẹ̀kan sí mi. Mo ti ṣẹ̀yìn gan, mo ti mú yín bínú. Mummy, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mí. Gbogbo ọ̀nà tí bá wù tí má lè fi ṣẹ̀yìn. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mí, ọmọdé ló ń ṣe mí gbà yẹn. Mummy, ẹ̀yin àgbà náà lè máa pa lóògùn pé tí ajá bá forí kó mẹ́ta ló máa mú lé lówó ẹ̀tọ́ wa. Ìyà ti jẹ mí bẹ̀yẹn gan, mo rẹ̀ ti kọ́ ẹ̀kọ́. Ìyẹn ló mú mi ronú pìwàdà. Lẹ́ẹ̀kan sí mummy, dáríjì mí.
Mo ti dáríjì ẹ lẹ́yìn Olódùmarè, ta ló tún kàn? Ìwọ iná ni. Mo ti dáríjì ọkọ mi. Mo ti dáríjì ọkọ mi. Ọmọ ajílàlá ọ̀ṣọ́, ọmọ ají fi gbogbo ọjọ́ dára bí egbò. Tí ò bá sí kú bàbá ẹ ni, bàbá ẹ ò fẹ́ ru ẹ̀ ṣeré. Tó bá sì ti kú bàbá ẹ, gbogbo kan tó ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀. Ah.
Mo ti tó, ẹ má rárò kan, má rárò kan, mo ti tó mummy.
Nísìnyí tó ti wá béèrè fún dáríjì ẹ̀ṣẹ̀, mo ti dáríjì ẹ torí mi ò lókè mi lẹ́yìn Olódùmarè àfiwọ́ iná. Kí ló wá rò nísìnyí pé ìwọ náà fẹ́ máa ṣe gẹ́gẹ́ bí ọmọkùnrin?
Àmọ́ mi, mo ti kọ́ ẹ̀kọ́ gan. Ìyẹn ló wá mú mi conclude pé iṣẹ́ agbófinró ni mo fẹ́ máa ṣe.
Agbófinró? Agbófinró, iṣẹ́ ọlọ́pàá nìyẹn. Ah. Iṣẹ́ ọlọ́pàá, agbófinró. Kí wọ́n mi kàn máa ṣiṣẹ́ ọlọ́pàá rí. Ah. Bó la ṣe fẹ́ rìn báyìí o?
Bẹ́ẹ̀ kọmíṣánná. Ṣùgbọ́n láti ìgbà tí bàbá ẹ̀ ti kú, ẹ̀ẹ̀kan péré ló wá wò wá nígbà yìí. Lẹ́yìn yẹn mi tún padà fojú rí wọn mọ́. Ní tá a sì ń wí nísìnyí ilẹ̀ ti ta sí i.
Mummy, a máa wá wọn ní o. A máa wá wọn rí.
Nǹkan tí máa ṣe ń sìn, bóyá wọ́n tẹ̀ sí wà nílùú àbí wọ́n ti gbé wọn kúrò, mi ò wá mọ̀. Mo ṣe máa bẹ̀rẹ̀ sí wádìí nísìnyí bóyá wọ́n ìwà nílùú yìí o, bóyá wọ́n tiẹ̀ wà lẹ́nu iṣẹ́ gan, bóyá wọ́n ti fi iṣẹ́ lẹ̀, mi ì lè sọ. Àti bóyá bá ṣe máa rí wọn pè sórí aago. Mo ṣe máa bẹ̀rẹ̀ sí ń wádìí yẹn ni. Ó yẹ kó lè ṣèrànlọ́wọ́ náà torí láti ìgbà tí bàbá ẹ̀ ti kú, kò sí ìṣòro tá a gbé lọ bá wọn. Àwọn gan tún padà wá pé à ẹ arábìnrin o, báwo ni má báwo ni o, mi ì padà rí wọn lẹ́yìn yẹn. Ó yẹ kó lè ṣèrànlọ́wọ́. Bá ṣe eléyìí tí ìwọ béèrè fún ìta bá dọ̀dọ̀ ẹ̀ kó má lè ṣe fún wa.
Ṣùgbọ́n lórí appreciate effort.
Ọlọ́run á gbà àkóso. Ọlọ́run á gbà àkóso. Mo ń bọ̀.
Ó jàre, Jeremiah. Sit down, sit down, sit down. Ah, Jeremiah. Gẹ́gẹ́ bí ohun tí mo sọ before I went upstairs. Bàbá ẹ àtèmi, ọ̀rọ̀ wa kọjá pé ọ̀rẹ́ lásán. A ti di tẹ̀gbọ́n-tàbúrò. Ọmọ ìyá ni wá. Kò sí nǹkan tí bàbá ẹ lè wù níwà tí mi ò mọ̀. Bákan náà, kò sí nǹkan tèmi gan lè wù níwà tàbí ṣe tí bàbá ẹ ò mọ̀. Ìyẹn ló mú mi fẹ́ ṣe ohun tí mo fẹ́ ṣe fún ẹ. Jeremiah, are you ready to join the police force?
Daddy, I've actually had a second thought about it. I'm very ready, sir. Very ready.
Because iṣẹ́ ọlọ́pàá kì í ṣe iṣẹ́ yẹpẹrẹ o. Iṣẹ́ tó delicate ni, very very delicate. Because iṣẹ́ tó ń dáàbò bo gbogbo orílẹ̀-èdè, tó ń dáàbò bo citizens, àwọn aráàlú ni. Iṣẹ́ téèyàn gbọ́dọ̀ ní òtítọ́ àti òdodo. Iṣẹ́ ọlọ́pàá, iṣẹ́ tó gbọ́dọ̀ wá láti ọkàn èèyàn, tó gbọ́dọ̀ wùyàn ṣe ni. Iṣẹ́ tí irú àwa yìí ṣe, a ṣe títí títí, ó tó àsìkò tó yẹ ká retire, tá a ti lo iye ọdún tó yẹ ká lò, ká lọ on retirement. Tíjọba tó ń bẹ̀ àwa wípé ká jọ ká túbọ̀ tẹ̀síwájú díẹ̀ sí i nítorí iṣẹ́ ọwọ́ wa ni. Torí mo mọ̀ wípé ọmọ àjànàkú kì í yàrá, ọmọ tí ẹkùn bá bí, dandan ẹkùn náà ló máa jọ. I can see your father in you. Now, Jeremiah, please and please, don't disappoint me. Please don't disappoint me. This is my card. Sórí orúkọ tí mo kọ síbẹ̀ àti nọ́mbà yẹn, ẹni tó máa lọ bá nìyẹn. Òun ló máa put ẹ through sí whatever tó bá fẹ́ ṣe. Tó bá ti rí káàdì yẹn, kò sí wàhálà. In fact, èmi kan á tún pè.
I'm very grateful, sir. Sir, mo really appreciate effort in so far, and I just can't stop saying thank you, sir.
Thank God.
Sure. Sir, mo wá ń gbà ládùúgbà pé ibikíbi táwọn ọmọ tí náà bá wà, Ọlọ́run á máa gbé aláàánú kò wọ́n.
Àmín, àmín.
Grateful, sir.
Thank you very much.
Olúwa, Olúwa mi, Ah, ó máa lọ yunifásitì láti ọdún kìíní títí dé ọdún kẹrin.
Mọ́mí Jeremiah, ẹ ń pààyàn lẹ́yìn, ṣé torí ẹ̀ lè ṣe wá ń pariwo báyìí? Ah, ìnáwó ńlá kan mà nìyẹn. Hey, kẹ́ tó ra wèé, kẹ́ tó ra handout, tí máa ń ṣènáwó kékeré. Mọ́mí Jeremiah, ẹ máa ń pààyàn lẹ́rìn-ín.
Ìnáwó kẹ̀? Scholarship níjọba fún ọmọ mi láti ọdún kìíní títí kan ọdún 4 tó máa lò ń bẹ̀, ṣíṣì mi mi ò ní ná.
Ẹ̀ẹ́n, ha, oríire ńlá kan mà nìyẹn. Mọ́mí Jeremiah, ha, ẹ túra kákẹ́ máa yọ. Ha, Olúwa ò máa ṣeun o, mo bọ́ ọ̀rẹ́ mi dúpẹ́ o, oríire yìí yíyá á máa kárí o.
Ṣe.
Bá yín yọ.
Ṣe nǹkan kékeré báyìí ló ṣe ló wù ìjọba lórí tó ṣe fún ní scholarship. Ọ̀rẹ́ bàbá ẹ̀ tó bá wa sọ̀rọ̀ ṣe ọlọ́pàá ìkódà ó ń ya ayọ̀dùnú káàkiri ìlú báyìí ni. Ah, inú mi dùn. Ah, Olúwa, tọ́mọ mi bá wá jáde á wá di ọ̀gá.
Ẹ wò, mọ́mí Jeremiah, mo rí yín náà o, mo níṣẹ́ tí mò ń ṣe.
Inú mi ṣáà ayọ̀ mi kú. Ah, Olúwa, orí mi, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Ah, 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 Olúwa, mo mà dúpẹ́, orí mi, mo mà dúpẹ́, àwọn ọkọ mi ò sùn lọ́rùn. Ah, Olúwa, mo dúpẹ́. Ah.
Má lọ ṣoúnjẹ o, ẹ́ mo sọ fún ẹ pé tó bá ti fẹ́ ẹ̀kọ́ sẹ́nu wa jù yẹn náà kó tó gbé mi, ṣó ń gbọ́ mi?
Ẹ ṣe kíá, ẹ ṣe kíá, mò ń lọ.
Mo fẹ́ Àmì ẹ̀pẹ́ ṣe tó mọ̀ kan yá ara ẹ̀ ló ti ready.
Ó ti ń lè.
Kọ́mọ mi fine school. Bóyá mo náà fẹ́ mú. Ó lè jáde kó tó lè jáde. Bẹ́ẹ̀ gbé báàgì ẹ̀. Have a lovely day. Kò ṣọmọ jẹ́jẹ́ o.
All right. Take care of yourself.
Ó dàbọ̀. Kò tiẹ̀ pariwo.
Hello.
Hello, sir.
Hello.
Hello, sir.
Ah, Ṣàlàáfíà ni.
Ẹ kú ọ̀lẹ́, sir.
Ẹ kújọ́ mẹ́ta. Ẹ kúṣẹ́ náà. Ẹ báwo ni gbogbo nǹkan? Ok. Báwo ni nípa ti the other lady?
Ṣé nípa Aisha, sir?
Eh.
Bẹ́ẹ̀ ni, mò ń take care, sir. Kò sí problem. Ó ń ṣe dáadáa, sir.
Aha.
Ó ń ṣe dáadáa, she's a very good case.
Very good. Jọ̀ọ́, torí Ọlọ́run, máa bá mi tọ́ sọ́nà dáadáa. Ṣó mọ̀ wípé òun yẹn ṣẹ̀ṣẹ̀ dé ni and ó máa need kó máa rí ẹni tó máa máa tọ́ sọ́nà tí ò fi ní ṣìṣe gẹ́gẹ́ bí ìwọ náà.
Ẹ mo kàn fẹ́ sọ fún yín pé wọ́n ti promote mi sí rank of ASP, sir.
Eh? Ah, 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 ah. Congratulations.
And furthermore, èmi tún ni mo lead the anti-crime squad ní unit wa, sir.
Congratulations. Ah, mo bá ẹ yọ̀ o. Oh, that is beautiful. I'm very happy for you. Ah, you are my pride. Exactly, you are my pride. Ah.
Ẹ mo fi bulletin kan ránṣẹ́ sí yín. Mo fún ọ̀rẹ́ mi kan tó ń bọ̀ wá sí Kaduna kó fún yín, sir.
Ah, mi ò tí ì rí bulletin yẹn.
Ẹ tí ì rí, sir. Ẹ bóyá òun náà ò tí ì dé Kaduna ni. Mo dẹ̀ mọ̀ pé tó bá ti dé Kaduna immediately, ó máa fún yín, sir.
Wow. You see, gbogbo ìgbà tí mo máa ń bá ẹ sọ wípé ọmọ àjànàkú kì í yàrá, ìtumọ̀ òwe yẹn nìyẹn o. Wípé ọmọ tí ẹkùn bá bí, ẹkùn náà ló máa ń jọ. Ìwọ jọ bàbá ẹ. Bẹ́ẹ̀ ni, ó jọ bàbá ẹ, ó jọ mí. You make me proud. I am very, very happy. Promotion tó gbà yìí sìn, Àwọn kan á fẹ́ máa lé ọ ẹ sí àwọn ìwà burúkú kan. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ ẹ́. Má dá wọn lóhùn o. Má bá wọn kẹ́gbẹ́kẹ́gbẹ́ o. Má jẹ́ kówó wọ̀ ẹ́ lójú. Let your salaries and your remunerations be enough for you. Yes, after all, you are okay as a human being. Kò sí nǹkan tí ọmọkùnrin ní in this life tí wọ́n ò tí ì ní báyìí. Therefore, má jẹ́ kí ẹnikẹ́ni kí ọwọ́ ẹ bọ́ ṣọ̀lọ̀. Keep to your character. Keep it up. Ṣùgbọ́n nítorí pé tó bá sì ń tẹ̀lé àwọn words of advice mi, inú bàbá ẹ̀ náà máa dùn níbi tó wà báyìí. Bẹ́ẹ̀ ni inú èmi náà máa dùn. Orúkọ tí bàbá tiẹ̀ build, orúkọ tí èmi fúnra ara mi build. Ṣé o ti mọ̀ wípé gbogbo ní the whole of this nation, èmi ni wọ́n ń wò mọ́ ẹ lára in the police force? Ah, that's right, that's right. So, má jẹ́ kí ẹgbẹ́kẹ́gbẹ́, má jẹ́ kó wọ̀ ẹ́ lójú o. As I used to say, please, please, Jeremiah, please, má bá wọn kó ẹgbẹ́kẹ́gbẹ́ o.
Ẹ ṣé sà. Ọlọ́run á wà pẹ̀lú yín sà. Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Yeah. God bless you. God bless you. Àdúrà rẹ̀ á gbà, ojú ò ní tì ẹ́. Ní agbára Ọlọ́run, Ọlọ́run mi á túbọ̀ máa tẹ̀lé ẹ. Ọlọ́run mi á túbọ̀ máa dáàbò bò ẹ́. Ibikíbi tí òkúta ìdìgbòlù tàbí ohun ìkọ̀sẹ̀ kankan bá ti lè fẹ́ wáyé, Ọlọ́run á máa tọ́ ẹ sọ́nà. Àdúrà rẹ̀ á gbà. God bless you.
Bẹ́ẹ̀ ni sà. All right sà. Màá tún máa padà pè yín sà.
God bless you. Okay, màá máa retí ẹ. Thank you very much. Good luck. Goodbye.
Thank you very much, sir. God bless you. Màá tún máa pè yín sà. Thank you.
Wow. Thank you, God. Thank you, God. Thank you, God. Wípé ìrẹ Ọlọ́run ò tiẹ̀ disappoint mi lórí ọmọdé yìí. Àtàwọn míì náà tí òun tì sí mi tí mò ń ṣe gẹ́gẹ́ bí ó ṣe rán mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ Ọlọ́run. Mo dúpẹ́, mo dúpẹ́ wípé ní gbogbo orílẹ̀-èdè yìí, ẹnìkankan ò sọ̀rọ̀ mi ní búburú nípa wípé mo mú ènìyàn búburú kan sí ipò kankan. Ah, Olúwa, mo máa dúpẹ́ o. Thank you, God.
Hello, hello, hello. Ṣé emergency nìyẹn? Ok, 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 ok. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ní Ọlárẹ̀wájú Close, Ọlárẹ̀wájú Close. Bẹ́ẹ̀ ni wọ́n, àwọn olè wọ́n pọ̀ gan, wọ́n kó ìbọn dání. Wọ́n pọ̀ gan, wọ́n ń jalè níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, wọ́n ti gbà kọ́ gan. Bẹ́ẹ̀ ni, no, bọ́ ṣe sí along Akọ́mọjọ́ Road. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni sà. Ok, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kọ́kọ́ ọlọ́pàá pọ̀ gan, wọ́n pọ̀, àwọn olè yẹn pọ̀ gan, kó ìbọn dání.
Kúrò school yìí, mo ní kúrò school torí pé mo like school yìí. Àwọn ọ̀rẹ́ mi wà bẹ́ẹ̀, mo ní kúrò school yìí mọ́.
Daddy wa, ṣẹ́gun nǹkan tí Junior sọ. Ọmọ yẹn ò dé parọ́. Wọ́n ní ká lọ sí Kaduna, a lọ Kaduna. A ṣe ọdún kan àbọ̀ ńbẹ̀, wọ́n ní ká kúrò pé ó di Kano. A dé Kano, a ṣe ọdún 2, wọ́n ní ká kúrò ká máa bọ̀ n'Ìbàdàn. Àti ìṣọdún 2 n'Ìbàdàn tí wọ́n tún ní ká máa bọ̀ l'Ékòó. Kò easy. Ẹ wò, mo ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wa pé Èkó kò jìnnà sí Ìbàdàn. Ṣé ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀ báyìí? Ẹ̀yin á move lọ sí Èkó, àwa wà níbí báyìí, a máa wá kí yín.
Ó ti ẹ̀ dáa. Ṣebí nǹkan tó fi sí ẹnu ọmọ ẹ̀rùn ló ń sọ síta?
Báwo mo ṣe máa fi irú ẹ̀ sẹ́yìn? Bó ṣe ń dùn ló ṣe sọ. Ẹ̀yin náà ẹ bá rò mékeré ni, ó ti change school lẹ́ẹ̀mẹ́ta. Ó ti fi àwọn ọ̀rẹ́ ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta bá. Kò easy fún ẹ, jẹ́ ká ro títí ẹ̀.
Torí pé ó ń ju àwọn ọ̀rẹ́ ẹ̀ lẹ̀, òun là ṣe ní lọ. Ẹ́ so mo mọ nǹkan tí màá ṣe fún yín sìn. Torí kí n lè jókòó tì yín, kí o lè gbádùn mi dáadáa, màá wá lọ kọ̀wé, màá fi ṣe ọlọ́pàá lẹ̀.
Ẹ má sọ yẹn. Ẹ má sọ yẹn rárá.
And that's it now.
Ah, no, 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 láíláí. Ó lè ṣẹlẹ̀. Iṣẹ́ ọlọ́pàá iṣẹ́ yín ni. Ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀. Irú yín báyìí la need nínú police wa. Ẹ̀yin tẹ máa uphold òfin, tẹ́ kì í gba bribe, tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ yín bí iṣẹ́. Iṣẹ́ yín nìyẹn, ààrẹ lè fi police lẹ̀ wáyé. Ọlọ́run ní jẹ́. So ẹ má tiẹ̀ sọ yẹn. Ẹ ṣáà mọ̀ pé ẹ̀ move lọ sí Èkó, àwa wà n'Ìbàdàn, àdéhùn àmà kí yín weekend.
Mo gbọ́dọ̀ ṣe iṣẹ́ mi gẹ́gẹ́ bí iṣẹ́.
Oh, yes.
Láti serve country mi. Mo like ẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbogbo àwọn confidence tó máa ń fún mi, mo like ẹ̀, just keep it up like that.
Àmì ò lè change ẹ̀ láyé.
All right. Inú mi náà tún dùn. Ṣé nǹkan tẹ́ fẹ́ kí n ṣe àbí?
Ìyẹn la fẹ́.
All right. Ẹ̀yin fẹ́ jókòó sí Ìbàdàn?
Tó ọmọ ni ìyá àlè tó bá jẹ́ èmi nìkan, kí ló dé? Mo ti kẹ́rù mi. Kò síbi tó ní kí ẹ máa lọ tí mi ò tẹ̀lé yín dé. Wọ́n nítorí ọmọ yẹn ká ro tòun náà. Kò lè easy fún láti máa change school bẹ́ẹ̀.
Okay, mo ti gbọ́. Ẹ ṣèbí kẹ́yìn ṣáà ti wà ń Ìbàdàn bí báyìí. Kémi dẹ̀ máa ti Èkó wá kí wọ́n á máa bá yín bí. Lóòótọ́ Èkó ò jìnnà sí Ìbàdàn. Alright. Tí n bá lè wá sí Ìbàdàn, ìwọ á wá sÉkòó, wàá kí mi.
Àwa.
Alright, mo ti gbọ́ náà. Ṣebí that is what you want?
Yes.
I will do that for you.
Ẹ ṣé, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ro ti Junior. Tó bá jẹ́ èmi nìkan ni, kí ni mò ń dúró dè? Mo ti kọ́ ẹrù mi, mo ti tẹ̀lé yín. Kò síbi tó ní kẹ́ ẹ máa lọ tí mi ò ní dé. Ẹ ká ro ti Junior ṣe.
Ṣọ́rọ̀ mi ti yé ẹ. So that is it.
Má ṣe má ṣe.
Stop beating them. Stop beating them. Idiot! Ẹ má nà wọ́n, ṣe gbọ́. Nǹkan tẹ́ máa ṣe rèé. Ẹ detain wọn. Tẹ́ bá ti detain wọn tán, ẹ wá take particulars wọn. Ṣe gbọ́? After that, kí wọ́n rí mi ní ọ́fíìsì. Ṣùgbọ́n.
Sit down! Ọ̀gá ní a máa nà wọ́n, ọ̀gá ní a máa nà wọ́n.
Now, kí lorúkọ ẹ?
Onígbàgbọ́ orúkọ mi o. Onígbàgbọ́ orúkọ mi o.
Kí lorúkọ ẹ?
Onígbàgbọ́ orúkọ mi o.
Kí lorúkọ ẹ?
Madam, madam, wọ́n ní a máa nà wọ́n. Wọ́n ní a máa nà wọ́n.
Kí ni wọ́n gbọ́ pẹ̀lú ọ̀sán àbí?
Ọ̀gá ló ní a máa nà wọ́n. Ìwọ náà sọ orúkọ ẹ̀ náà, má sọ orúkọ ẹ̀. Ọ̀gá ní a máa nà, ọ̀gá ní a máa nà wọ́n.
So òun ní yóò ṣẹlẹ̀ kábí náà simple instruction.
Ìwọ náà sọ orúkọ ara yín.
Kí lorúkọ ẹ?
Esther.
Sir.
Késẹ̀tì tí mo lọ ra Ìdúmọ̀tà ẹ̀ tó kó mọ́tà wọn ní piracy lọ́wájú ọ̀gá.
Ah.
Ọmọ Túnjí yẹn ló máa ń ṣiṣẹ́ burúkú bẹ́ẹ̀ yẹn.
Ẹ bá ń wá bẹ́ẹ̀ sì gba kẹsẹ́ẹ̀tì mi nǹkan màá tún lọ sọ́run.
Túnjí mo mọ̀ tó ṣiṣẹ́ ẹ̀. Òun ló máa ń ṣiṣẹ́ bí yẹn, ọ̀gá. Ẹ jẹ́.
Ẹ wá bẹ́ẹ̀ tí máa bá ń gba kẹsẹ́ẹ̀tì mi.
Kò sí wàhálà.
Mo ra mi ní ìra ìgbà lọ́wọ́ ní báyìí.
At the same time,
Why, sir?
Ṣe nǹkan tẹ̀mí sọ wà yìí, ẹ̀yin náà láti rántí pé ní iṣẹ́ ọlọ́pàá, nǹkan tó ṣe pàtàkì jù ní investigation. That's the key point, because kò ní make sense kó mú ọmọ ẹlòmíì, kó mú kó sọ sínú cell tó dẹ̀ mọ ọwọ́ tó mẹsẹ̀ ń pa nǹkan tó ṣẹlẹ̀. Ṣe gbọ́? So ẹ láti wà very careful.
Madam Adviser, I know that. Gbogbo eléyìí tó sọ nínú ọ́fíìsì kò tí ì tó ẹ̀, o tún jáde, o tún sọ sí i. O trust me now. O mọ̀ mí náà pé mi ní fi igbá kan bọ ìkan nínú. I will do the right thing.
Mo trust you, but at the same time, ṣé táwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ yín wọ́n láti bá wọn sọ̀rọ̀? Kò ṣe pé kẹ́yìn nìkan mọ̀, àwọn náà láti mọ̀, wọ́n láti understand pé investigation ni key. You are innocent until proven guilty.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, o ṣe.
Ẹ ṣe gan.
Olódùmarè fẹ́ ọ, kò yẹ kó lè bọ́ sínú ìgbèkùn ráyé.
Bàjẹ́.
Sábà tí ń bọ̀, ẹ bá ń bèrè ẹ̀rí kẹsẹ́ẹ̀tì tí nǹkan tí wọ́n lọ rà ẹ̀rí ẹgbẹ́
Tí yóò dà bí kẹsẹ̀ ìlú kẹsẹ̀ àwọn abáyé atọ́ máa jẹ ẹ̀ má wọrí.
Mo gbọ́ àwọn pariwo lẹ́ẹ̀kan, Àjẹkọ́lá.
No, mò ń sọ pé ara àwọn kẹsẹ́ẹ̀tì.
Sí òyìnbó.
Báwo ló ṣe ṣẹlẹ̀? Àwọn wo làwọn náà nà? Ẹ̀jẹ̀ ń wò ẹ́ àbúrò mi wà ní tí àwọn fẹ́ tẹ̀sẹ̀ yìí, àwọn tó tún ṣerú iṣẹ́ wa yìí tó wà nílùú yìí, wọ́n máa fi wá ṣe yẹ̀yẹ́ ni. Báwo ló ṣe ṣẹlẹ̀? Sọ̀rọ̀, báwo ló ṣe ṣẹlẹ̀? Báwo ló ṣe ṣẹlẹ̀? Ọmọ ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ kápá ẹ̀, ó yẹ kẹ́ sọ mi bẹ́ẹ̀ kápá kìíní kápá àwọn tó lè ṣiṣẹ́ yìí.
Bàbá, báwo lẹ́yìn sọ̀rọ̀ báyìí? Àbúrò yìí tó yẹ kó wọ́n bá sọ̀rọ̀, tó lọ ń ṣe bákan, tó lọ ń ṣe pé kò sí bóun ò ṣe lè jẹ. À ń bá sọ̀rọ̀, ó lọ ń ju kó lọ ń ju sẹ̀. Ẹ̀yin tẹ́ tún ní kó tún lead wa, kò jẹ́ kó sọ̀rọ̀. Bàbá, a tún rí sign, kò gbọ́ sí wa lẹ́nu. Ó bí ní pé òun lè dá ìjà yẹn jà. Á jẹ́ mọ̀ wípé tá a bá jàjà yẹn, a ò lè jẹ. Ṣé tó yẹ pa ti ń ṣe láti ọdún yìí wá? Ẹni tí ò ní experience, ó fi kóun máa gbọ́ jù wá lọ. Well, tí ò bá sí bóyá jẹ́ ni.
Báwo ló ṣe jẹ́?
Sir, you gave me an instruction to pass the last order, which I did. But àbúrò yìí believe pé mi ò lè bóun sọ̀rọ̀. So ohun tójú ẹ̀ bá rí, ẹ kò fara mọ́.
Ẹ́ torí pé mo fún wọn ní instruction. Ṣé òun ló yẹ kẹ́ wá máa wò kí àgùntàn máa wá pa ìkòkò? Ẹ jẹ́jẹ́ kọ́kọ́ lé ẹlẹ́wọ̀rọ̀ ẹ̀yẹ lọ́kẹ́ tó wá máa fàbọ̀ bá dìyẹ lé.
Ẹ wo ọ̀gá, eléyìí kọ́ ni issue o. Solution ni ká jẹ́ ká wá sí nǹkan tó ṣẹlẹ̀ yìí.
All right, I know what to do. Kí lorúkọ gbogbo ìtàn ṣe pé wáyé? Jericho. Àbúrò àwọn boys ẹ̀kọ́ ló attack. But àwọn boys ẹ̀kọ́ attack yẹn náà. Ṣé ó yẹ kó tún gbé lọ sí station ni? But ẹ jẹ́ ká dúpẹ́ pé station ló gbé lọ. Ẹ mọ̀ fáwọn ọlọ́pàá wà bẹ́ẹ̀ tó ń mu nínú omi táwa gan pọ̀ fáwọn ayé tí ó yẹ ń sìn. Tí bá ti gbé yẹn wá, èmi àti yẹn á discuss ọlọ́pàá yẹn, ẹ á mọ bó ṣe máa àbúrò mi á jáde bẹ́ẹ̀, á jáde, á jáde.
Sorry, sir. With due respect, sir, tí yóò bá fẹ́ tẹ́, ó máa mọ̀ wọn rẹ̀. Ẹ jẹ́ kí àbúrò yẹn kó mọ position ẹ̀ nínú team yìí. Tí ò bá ti mọ̀, then team yìí ò lè tó. Now, number one, yes, number two, number three lélẹ̀, òun ni number four. Ẹ kó mọ̀. So any order tí má ti give, ó máa wò pé ó dẹ̀ máa respect mi. Àìjẹ́ bẹ́ẹ̀, my chair, àtẹ̀bá yẹ kó mọ̀, máa pín team yìí sí méjì. Tí bá dẹ̀ pín sí méjì, àwọn tó bá like mi, á tẹ̀lé mi. Tẹ́ bá fẹ́ bẹ́ẹ̀, sir, mo lè fi team yìí lẹ̀ fún mi.
Ọ̀gá, wọ́n ní bá a ti ń ṣe nílé wa, wọ́n ní ìsìnkú nílé àgbẹ̀. Àbí ọ̀gá, mo fẹ́ sọ̀rọ̀ kan fún yín nípa ọ̀rọ̀ station wa yìí.
Tẹ́rí ọ̀gá tó lọ tó wà ní department ẹ̀wà ìtẹ́lẹ̀ tó lọ, Ọlọ́run gbọ́, tẹ́ bá rí mọ́tò tó ń lò, àwa gan máa ń lè tọ́ka sí pé ọ̀gá wa lọ. Bẹ́ẹ̀ sì ń hùwà ni ẹ máa ń hùwà. Tó bá ṣẹlẹ̀ mí tó rorò ní tàbí tó ní gbéraga tó rẹ̀ ní gbéraga. Ó lè ní irú bẹ́ẹ̀ ṣe ra ọtí fún mi tẹ́yìn náà rọtí ẹ̀ mú àpò mi náà mú àpò. Rárá sọ̀rọ̀ ó lè ní à rárá òkè nìkan kò ní fẹ́ dúró tọmọ sẹ́kan, ṣùgbọ́n ẹ̀yin ò ti yí bẹ́ẹ̀.
Mo ń bọ̀, mo ń bọ̀, Sergeant Kọ́lá. Mo máa ń hate kéèyàn máa parabolate. You just go straight to the point. Kí ni nǹkan tó fẹ́ sọ fún mi gangan?
Sà, nǹkan kan lèmi wá fẹ́ sọ. Ṣe rí bá a ṣe ń ṣiṣẹ́ ń bí tẹ́lẹ̀, èló là ń gbà, èló là ń gbà? Ìgbà mi wà ọ̀gá tó lọ, àlẹ́ dédé kó àwọn amúrọ̀bà mẹ́ta ń pè lámúrọ̀bà. Àbí ìlú ṣe rí lẹ́nu pé fi ń ṣe amúrọ̀bà, kò sí amúrọ̀bà bí kan. Àwọn amúrọ̀bà náà ẹ fẹ́ pààyàn, àfẹni tó bá wo dúkìá ẹ̀ mọ́wọ́. Àbí òye, ẹlòmíì á wo dúkìá ẹ̀ mọ́wọ́, ẹlòmíì borí ban, ọ̀lẹ́ ní kó yìn kó ṣe kí ló ń fa gbogbo mistake pé kò sí ní jẹ́ amúrọ̀bà. Ẹlòmíì wà bàbá sì jáde àkórógà, bàbá rí pé àwọn tí wọ́n pè lámúrọ̀bà pé àwọn èèyàn wọn lówó lọ, àkó àwọn tí a pè ní rógà, àwọn làmúlànà ilé ní káyọ̀ àwọn tí wọ́n pè lámúrọ̀bà kan tún lọ máa tún lù sí bí wọ́n ṣe ń tún sí lọ, àwọn nu àwa nù. Pàtàkì tí mo fẹ́ sọ ni pé ẹ cooperate pẹ̀lú wa. Mi ì fẹ́ káwọn èèyàn kọ́ tẹ̀ mọ́ yín nínú station tá a wà yìí. Irú Adébóyè wọn, irú tó gbé wá yọ sí o bá sọ̀gá wa ti tẹ́lẹ̀ ní àgbà lórí pé àwọn tí wọ́n lẹ́ arrest yẹn, bí wọ́n bá ti wú nǹkan tí wọ́n gbé wà kò yẹ kẹ́kọ̀ọ́ ìjọ nítorí Ọlọ́run ìdí àwọn nǹkan tí mo fẹ́ sọ sáà.
Ó mà ṣe. Ṣé rí ibi tí èèyàn bá ti rò wípé òun máa rí ọgbọ́n tó wá ń bá àgọ̀ ńbẹ̀ ńgbà míì, ó máa jẹ́ kàyéfì fún yàn pé òun bá àgọ̀ níbi tó yẹ kóun ti bá ọgbọ́n. Mi expect gbogbo orú nǹkan tó ń sọ yìí. Ẹnìkan wà ní position tí mo wà yìí tẹ́lẹ̀, tẹ bá mú armed robber, ẹ fẹ́ tó ń gbọ́ record ní ẹ̀gbẹ́ títì, ẹ fi rọ́pò armed robber, ẹ pa wọ́n. Tí ẹ dúró náà, jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ ẹ̀. Tí wọ́n bá mú àbúrò ẹ bẹ́ẹ̀ yẹn tí wọ́n fi rọ́pò armed robber, ṣé inú tiẹ̀ máa dùn?
Àyàn àìfẹsẹ̀ sísẹ.
O fẹ́ kí nǹkan burúkú ṣẹlẹ̀ sí wọ. Family ẹni tẹ́ ẹ mú ní ẹ̀gbẹ́ títì tí ó ń gbọ́ record lásán tẹ̀ pa yẹn, kí lẹ fẹ́ kí family ẹ̀, kí lẹ fẹ́ kó feel?
Rárá o, ẹ má sì mí gbọ́ fún gbogbo ẹni tá a ń bọ́ sọ̀bù láńpá o, ẹ tí wọn rẹ ò bá lẹ́sẹ̀ ńlẹ̀ tí àrí tí béèlì ẹ̀ tí wọ́n béèlì ẹ̀ tó kàn liability sí àlọ́run irú wọn ni o. Ìyẹn bẹ́ẹ̀ ájò tí yín lè fi wá sí ọ̀gá. Ṣé ẹ mọ nǹkan tó jẹ́ kí n sọ̀rọ̀ nǹkan báyìí? Irú ọkọ̀ tẹ ẹ lò ìbẹ́ bá rí ọkọ̀ tí ọ̀gá wa tó lọ ń lò. Ẹ kọ̀ ha ọ̀nà ìwọ. Irú ẹ̀yin kábúkábú ní àwọn sọ́kọ̀gá wa ni.
Will you shut up? Èmi ń gbé kábúkábú kiri.
Lọ́wọ́ àwọn èèyàn lọ́mọ ń pè bẹ́ẹ̀ níbí.
Eh? Let me tell you something. Nígbà tí mo fẹ́ join ọlọ́pàá, mo ti bá Ọlọ́run ṣèlérí pé mi ní fi igbá kan bọ ìkan nínú. Ṣọ́rọ̀ mi ti ń yé ẹ. Ìwọ wá ń sọ fún mi pé kémi gba bribe. Tí ò bá ṣọ́ra, tí ò bá ṣọ́ra ẹ, ibi tí Débóyè lọ yẹn, ìwọ máa tẹ̀lé lọ. And let me sound a very good warning to you. Láyéláyé ẹ, títí tí màá fi fi station yìí lẹ̀, tí o bá tún fi irú ìlọ̀kulọ̀ báyìí lọ̀ mí, màá jẹ́ kí gbòòrò gbé e. Will you now get out of my face? O tún fẹ́ mu ọtí. I said get out of my face. Tí o táwọn nuisance tó máa ba iṣẹ́ ọlọ́pàá jẹ́. Idiot. Ẹ kàn gbé ẹ mú ẹni tí ò ṣe kíní ẹ tí ò ṣe ẹ pa.
Sure, sir.
Aisha.
Sir?
Yeah.
Lafiya lau.
Yeah, Aisha.
Lafiya lau.
How are you?
Fine, sir.
Yeah, sit down.
Thank you, sir.
Sit down. Aisha.
Yes, sir.
Na kira commissioner jiya. I called the commissioner yesterday. Commissioner ní kí n fi ojú tó ẹ. Gẹ́gẹ́ bí ìwọ náà ṣe mọ̀ pé ó ṣe join iṣẹ́ ọlọ́pàá yìí, màá fẹ́ kó ṣe iṣẹ́ ẹ̀, kó ṣe bó ti tọ́ àti bó ṣe yẹ. Ina son ki aikinki tsakaninki da Allah. Kin gane ko? Ba na son any wuru.
Sir, kai ma ka sani ba yarinya haka nan ba ne. Kwamishina gan fúnra wọn mọ̀ pé mi kì í ṣe ọmọ bẹ́ẹ̀.
Sir, lágbára Ọlọ́run, mo ò ní dójú tì yín. Lágbára Ọlọ́run, mo ò ní dójú tì yín because commissioner gan mọ̀ pé ọmọ gidi ni mí kó tó mi wá sí bíbá yìí.
Good.
I promise to be loyal, sir.
Good, good. And it will be okay if you can be loyal and do your job accordingly.
Yes, sir.
Tsakaninki da Allah, ki yi aiki ki tsaf tsaf, kin gane? Allah zai sa taimake mu.
Na gode.
May God help all of us.
Yes, sir.
Ki sha wani abu mana, take something.
Na gode, ẹ ṣé, sir.
A'a, ki sha wani abu ko kina. A ṣé o ti jú ni? Mú nǹkan kan jọ. Tó mú anything. All right.
Kí o gbọ́dọ̀ mú kínní púpọ̀ kán á di pé wọn ní kọlọ́pàá lọ́wọ́ arrest èèyàn kẹ́yìn dán kẹ́ni ọmọ adá ni nínú irú ọlọ́pàá wò lélẹ̀.
Báwo?
Ah, chairman. Ẹ sà.
Ọ̀pá rí mi ló ṣẹlẹ̀.
Kò sí problem. Nípa tó ń ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ wa ni mo pè é, ṣùgbọ́n bàbá ẹni kì í sọ̀rọ̀ ní fóònù pé kí n wá.
Òjò kò kí làlọ́.
Kò sí wàhálà o, wàhálà ti ṣẹlẹ̀, wọ́n ti mú Débóyè.
Débóyè o.
Débóyè kan náà.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé nípa ètò tí bí owó tẹ́ ní ká gbé fún ọ̀gá káàbúrò yín lè jáde? Àṣẹ gbogbo bí wọ́n ṣe pé Débóyè tí Débóyè ń sọ̀rọ̀, àṣẹ gbogbo ẹ̀ lọ̀gá ń record. Láì fọ̀rọ̀gùn, owó wà lórí tébù báyìí bẹ́ẹ̀ ni wọ́n ti pe headquarter. Wọ́n ti wá gbé dúró ní station wa, wọ́n gbé lọ sí headquarter straight.
Are you telling me pé àbúrò mi ò lè jáde lẹ̀?
Ẹ̀rọ yóò jáde, ẹ̀rọ kan tó kọ́kọ́ sí. Ẹ̀yà wa bí Débóyè ó ṣe jáde. Ẹ̀rù tí ẹ gbà mí ẹ̀rọ pé ní kótókótó ní Débóyè kó mọ̀ lọ ka orúkọ mi pé bóyá alágbájá náà wà ńbẹ̀. Dákun, bí Débóyè ó ṣe jáde, ó dọwọ́ yín ò sí àmà.
Head what?
Headquarter ni sà.
Headquarter?
Bẹ́ẹ̀ni.
Àbúrò mi wá kọ́.
Aláyọ̀ náà wà lórí rẹ̀ mọ̀ pé àṣẹ wọn àwọn Débóyè ní sìn ó lè rìn bá gbogbo yóò sì jáde tó wá bà mí lẹ́rù. Bí ẹ jẹ́ ká kọ́kọ́ jẹ́ kí kó Débóyè gbogbo ọmọ náà tẹ́ bá ń pẹ́ lè rìn sí kí Débóyè jáde kó mọ̀ ká gbòòrò lọ́wọ́ ẹ̀ wá àbí ẹ̀rí mọ̀ ó lè tún máa dá fún èmi náà.
Are you mad? Ó wọ̀ wẹ̀rẹ̀ ni wọ́n kọ́ ọ̀pọ̀ mi.
Ọlọ́run ṣé ìlú bà mí lẹ́rù ni mo wá lọ wo record ọ̀gá tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé wá Jẹ́ríkò àbí tí wọ́n lọ kí ni wọ́n ń porúkọ ẹ̀. Wọ́n ní níbi tí wọ́n ti gbé wá náà, wọ́n ní kò gba bribe lódidi ọdún 5 tó lòún bẹ̀ gbáko.
Shut up! Are you mad? O sọ fún mi tẹ́lẹ̀ pé wèrè ni gbogbo yín. O ò lè jẹ́ kí n mọ̀ kó o lọ́pọlọ. Ibi tó wáṣẹ́ ọlọ́pàá dé. You now telling me o ò mọ̀ yẹn kọ́kọ́ ní headquarter tó lè gbà. Now èèyàn ń bọ̀ wá ṣiṣẹ́. Ṣe ìgbà tó wá ṣèkà tán? Wá lọ wo track record.
No, ẹ wo, ṣe rí ẹ chairman, ṣe rí ọ̀rọ̀ èyí àbúrò yóò jáde o. Ṣe tí Débóyè bá ti jáde pẹ́rẹ́ báyìí, ọ̀nà tábúrò yóò sì jáde ní Ọlọ́run.
Ọ̀rẹ́, we are talking of my brother. Ọ̀rọ̀ àbúrò mi là ń sọ yìí. Ọ̀rẹ́ ni. Títí bẹ́ẹ̀ wá jáde bí ṣọ́ọ̀ṣì ní bọ́ lọ́wọ́ ẹ̀. Ọmọ tí àbúrò mi ò bá jáde, ẹ̀mí ẹ̀ á bọ̀. Mo sọ fún ẹ bẹ́ẹ̀.
Àwọn méjèèjì ó jáde.
Don't worry, you can go. I know what to do. Tó bá ní kí n lọ mú látòkè wéré ẹ, ṣé o mọ̀ pé tí iná bá ń jó, tó bá ní kó pa tòkè, tẹ́ ẹ̀ bá pa tìsàlẹ̀, tìsàlẹ̀ ṣì ń bọ̀ wá lọ tòkè.
Ìwúlẹ̀ kọ́ bẹ́ẹ̀ pàṣẹ. Ìwúlẹ̀ kọ́ bẹ́ẹ̀ pàṣẹ.
I know what to do. Kí n sọ fún wọn tó lọ́pọlọ. Ṣé o kú lórí burúkú ni? O sì dúró, ṣé tí n bá dẹ̀ fún ẹ lówó yẹn wàá lè gbà? Lórí nuisance, olórí burúkú alátẹnujẹ, wọ́n ṣe lẹ́nu wọn sí, wọ́n gbé kọ̀ ní ìkẹ́. Ṣé wọ́n lọ pariwo dé tí ò jẹ́ kí n bá sọ? Olè tó kọ́ wà wá àwọn ọmọ tó wà lókè tó yẹ pé tá a bá gbé 10 kọ́bọ̀, àwọn ń kó gbogbo òlú mi tí ó lẹ̀ sẹ́ tó mú wọn, ẹ̀wọ̀n wọn ló kéré jù.
Èmi láàrin, èmi làárẹ̀ dòṣà àwọn bí àwọn wọn ní fẹ́ tẹ̀ àwọn eléyìí.
Ọ̀rẹ́, ọ̀rẹ́, gbogbo nǹkan tó ń ṣe yìí, nǹkan tó wọ̀ pọ̀ lélẹ̀ yìí, nǹkan tó wọ̀ pọ̀ lélẹ̀ yìí náà, báwo la ṣe fẹ́ fún mi kí la fẹ́ ṣe nínú ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí?
Ọmọ, fọkàn balẹ̀, fọkàn balẹ̀. Kí ló ń sọ lẹ́nu etí òjò? Ṣé o lérò pé àwọn táwọn àlùbá yìí, ṣé o lérò pé ọpọlọ mi ò pé ni? Ọmọ ẹ̀gbọ́n tí mo ní ambassador, àwọn ilé wọn ò ní fẹ́ tẹ̀. Kí ló ṣe ìwọ níbi tí atẹ́gùn ti ṣẹ̀wọ̀n rí ni?
Ìyẹn lẹ̀, atẹ́gùn máa ń fẹ̀wọ̀n tí mo fi fọ́gẹ́rẹ́dẹ̀ tó ń fẹ́ atẹ́gùn sínú táyà.
Ẹ̀wọ̀n ni táyà, ẹ̀wọ̀n ni atẹ́gùn wọnú táyà ẹ̀ náà. Mo gbà pé ẹ̀wọ̀n Ni atẹ́gùn ṣe ní táyà, ṣùgbọ́n mo gbàgbọ́ pé ìṣó máa gbé táyà jọ kan, atẹ́gùn máa free, àwọn ọmọ náà tí táyà náà máa kó oníta.
Ọdún mélòó ni ìṣó tó fẹ́ gbé táyà? Ọdún mélòó la fẹ́ kúrò bí?
Sí sórí ẹgbẹ́ mi ni mò ń dárúkọ ẹ̀, ambassador, èmi làárẹ̀ dò, èmi làárẹ̀ dò ṣà, máa jẹ́ kó yé wọn. Mo lè lọ kẹ́kọ̀ọ́ lọ ìgbà yẹn, a ti lọ sọ́dọ̀ àwọn Koko Zaria, a lọ sọ́dọ̀ àwọn ológun dúdú mẹ́rin àwọn Àbáyọ̀mí kọ rẹ̀, àwọn fúláyọ̀ gbogbo ọlọ́pàá tó ní wàá pẹ̀lú wa, kí ló ṣe ẹ̀? À ó ti ọmọ bó lọ.
Àbá Làrẹ́dò, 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 gbọ́ mi.
Ambassador, ambassador, ó ti ọmọ bó lọ.
Làrẹ́dò, gbọ́ mi, torí ọ̀rọ̀ tá à ń mú kékeré, ọ̀rọ̀ tó ń mú simple yìí, ẹ ó má lọ jẹ́ nǹkan tó máa pàtíkù lọ nílé yìí.
Gbàgbé ẹ̀, ta gbọ́dọ̀ gbọ́dọ̀ mu yahoo, ó lè mu làkàṣẹ́rà, ó lè mu fíjú mi kí tó bá wù ní kó mu, ṣùgbọ́n tá a bá sọ̀rọ̀ pé yahoo ọ̀bí àtàwọn olùdá àwọn oníṣẹ́ wọ̀ a máa jáde níbà, ó ti ọmọ bóyá ń lọ ọ̀. Ambassador, ambassador, ó dàbí àbẹ pé ó lọ́pọlọ. Mò ń sọ̀rọ̀ ẹ̀gbọ́n mi, ò tún lọ́ọ̀yà, kí ló ṣe é fọ́kọ̀ ẹ̀ balẹ̀? Ṣé bẹ́ẹ̀ ni mò ń sọ fún ẹ? Ó ti ọmọ bóyá ń lọ àwọn ilé.
Gbogbo nǹkan tó ń sọ náà yìí láti jọ àti ọjọ́ 5 níta yìí sí.
Mr. Jericho, olótìtọ́ olùfọkànsìn, ẹni tó ń sìn tọkàntara, tó ń ṣe ohun tẹ́lẹ̀dùmarè fẹ́ o, kò yẹ kó lè bọ́ sínú ìgbèkùn ráyé. Mr. Jericho, olótìtọ́ olùfọkànsìn, ẹni tó ń sìn tọkàntara, tó ń ṣe ohun tẹ́lẹ̀dùmarè fẹ́ o, kò yẹ kó lè bọ́ sínú ìgbèkùn.
Yes. What can I do for you?
Tá a bá sọ nípa ìfọkànsìn orílẹ̀-èdè wa.
Yes. Kò sí wàhálà. Ẹ̀yin la wá rí, ẹ jẹ́ ká wọlé ká sọ̀rọ̀. No, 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 no. Ẹ jẹ́ ká sọ ohun tá a bá fẹ́ sọ ń bí báyìí. Kò ní ìkẹyọ̀bọ̀n. Àwọn boys area kan wá pẹ̀lú peace ni. Anyway,
My names are Adekola Adewale.
Okay. My own names are Jericho Jeremiah
Adewale. Mo ń sọ náà.
Ta ni mò ń wò yìí?
Ọ̀rẹ́ ẹ náà ni ìwọ á ìwọ ọmọ mọ́mì tí àǹtí àbúrò mọ́mì ń ṣe tẹ́lọ̀.
Èmi ni ambassador.
Èmi ni èèyàn mi.
Ambassador.
Jẹjẹjẹ Jẹjẹjẹ Àwọn ọ̀tá ẹ.
Jericho. Jericho. Jericho.
Wọ́n mú orí wọn gbọ́.
Jericho. Ambassador. Ó ga o.
Ẹ̀yin guys, ẹ dìsáàmù ilé làwà abala wà.
Ẹ but
Eléyìí ta ti ń fa wàhálà kiri ní ìkànnì yín yẹn kàn ti lọ ṣe àwọn boys ló kàn bọ̀ gbàgbé ẹ̀ ìwọ mo wá rí.
Ṣé kò lé púpọ̀ ṣá? Kò lé. Wo òkè inú mi tiẹ̀ dùn bí mo ṣe rí ẹ yìí. For so long time. Ah, wo bínú mi ṣe dùn tó, a lè dúró sọ̀rọ̀ ń bíbà, já wọnú ilé, já wọnú ilé, wọ mọ́tò, jẹ́ ká wọlé, jẹ́ ká wọlé.
Ẹ̀yin guys, ẹ gbọ́dọ̀ ẹ ṣayé yín, ẹ jẹ́ wá ṣe wù yín.
Ilẹ̀ ọ̀gá ọlọ́pàá sáyé bàbò.
Mr. Jericho, olótìtọ́ olùfọkànsìn, ẹni tó ń sìn tọkàntara, tó ń ṣe ohun tẹ́lẹ̀dùmarè
Ọmọ ìyá àwọn eléyìí wọn lẹ̀pọ̀ wọ́n rò pọ̀ ni ọ̀gá máa láyé wọ́n ti jọ wá tipẹ́, ó ti ṣú ọ̀jù àbúrò ọ̀gá máa yẹ kí ó máa jáde Ọlọ́run kò táwọn eléyìí ṣe kú làwọn ṣe é àbí báwo ni aláì.
Tí wọ́n pinnu tí wọ́n ní májẹ̀mú láti sì dópin, kọ́lọ́run bá wọn ṣe. Èèrà ò fẹ́ kòkòrò dénú inú ológin ní ń bí èkúté.
Mr. Jericho.
Ambassador, ambassador, ambassador yìí ilé ìgbà fáìwọ̀.
Wọ́n bọ́ èèyàn lè lóun lábẹ́.
No, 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 no. Kò ń ṣe ilé ìtọ́jọ́ tèmi gangan lélẹ́yìí o. Ọ̀rẹ́ mi kan tó wà business oriented, tó ń ṣe business tí business yẹ clean gan, òun ló ní bíbá. Báyìí ṣó mọ̀ pé police barrack ló yẹ kí n wà, wọ́n bá mi arrange tèmi lọ́wọ́, tó bá ṣe tán màá park lọ síbẹ̀. Jókòó, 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 kí ni màá offer ẹ̀ sìn?
Owó jókòó ẹ̀ kó fowó ọdún 10 àti ti fẹ́ jẹ́ ẹ̀.
Jókòó, jẹ́ nǹkan kan àbí kó mú nǹkan kan.
Ọ̀rọ̀ àbúrò ẹ̀ ní bá wa kò wó àmàjẹ́ ẹ̀ létà.
Àbúrò mi èwo mi.
Láńre, Àbúrò mi tán bí tẹ̀lé mi, ọmọ kékeré ìjọ yẹn tá a máa ń ránṣẹ́ ṣeré.
Láńre, ó ti máa dàgbà ń sìn. Níbo ló wà ń sìn?
Ó ṣe, ó wà ní custody.
Ó wà ní custody tọ̀dọ̀ mi.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ṣé o rántí boy kan báyìí tó ń mú wá, tó lọ ṣe business àmì tó lọ fún operation kan tó ń arrest tó fi Láńre?
Àbáwọn boys méjì kan báyìí tó ní wọ́n lọ rọ́bọ́n pààyàn.
Àbúrò ẹ ní. N tí ọkàn mi fi ní kí n sọ ní tùbí nùbí ẹ̀jẹ̀ lóhùn mo fi ní kárí ẹ̀. Issue boy yẹn náà ni ọlọ́pàá kan wá bá ẹ tí wọ́n sọ pé ẹ wọ́n ní kó mú mi olóògbé ògbẹ́ tó fi di pé wọ́n ń gbé boy yẹn lọ side quarter, kò fẹ́ bribe ẹ ṣùgbọ́n Àníkà a máa mú yẹn náà fúnra ọmọ wa ní ọlọ́pàá yẹn. But wọ́n lámùfọ̀ ẹrù ẹ̀wọ́, ó ní òkèlè ń wò ká mú un láti sàlẹ̀. So bí boy yẹn ṣe máa jáde pẹ́lẹ́bẹ́ tá a máa tò fún ẹ, tó bá fẹ́ kó gọbọi ni ká gbé fún ẹ, àwọn tó bá fẹ́ settle kí Láńre dẹ̀ máa lọ láyà tàlàáfíà.
Àbúrò ẹ̀ kúkú ni bàbá dẹ̀ ní iná kọ́bọ̀ torí àwọn ọlọ́pàá torí tó ń bẹ́ṣẹ̀.
Jẹ́ kí n já ẹ sí, gbogbo wọn ló mòye, wọ́n mú mi, wọ́n dẹ̀ máa mú pẹ́. Ó ti dáa bẹ́ẹ̀, ó dáa, ó ti jáde o, ó ti jáde pátápátá, ó easy bàjẹ́ bàjẹ́. Sórí nǹkan tó kàn wá ń bẹ̀ nísìnyí ni pé kò ní sí pé à ń gbé lọ láti police station kan sí kejì tàbí à ń lọ detain ẹ̀ káàkiri pé à ń transfer ẹ̀ kiri yẹn, kò ní sí yẹn. Tí bá ti dé ọ́fíìsì lọ́la, màá kàn rọra settle case file ẹ̀, màá ṣe, màá dẹ̀ gbé lọ sí court. Pé à ń gbé káàkiri láti police station kan sí kejì yẹn kò ní sí ní tó jọ mọ́. Wọ́n á máa gbé lọ sí court, wọ́n á dẹ̀ rọra sentence ẹ̀. Tó bá sentence ẹ̀ bóyá bíi 5 years to 7 years, á lọ ẹ̀wọ̀n ẹ̀, á dé, á wá padà bẹ́ẹ̀ láyọ̀ àti àlàáfíà. Tọ́rọ̀ mi ti yé ẹ.
Ṣé owó rẹ̀ ni? Àbúrò mi là ń sọ ẹ́, a ní kó sọ nǹkan tó bá máa sọ ní pẹlẹbẹ lètò, bóyá ká gbé fún ẹlẹ́ lódindi ni. Àwọn ọlọ́pàá tó dẹ̀ wọ̀nyí, àwọn ọlọ́pàá tó mọ̀ yé ni ó dẹ̀ tó sọ̀sọ̀kúsọ. A ní kó ṣẹ́jú nǹkan kan má tiẹ̀ gbọ́, ká paná ẹ̀ kó wà bẹ́ẹ̀, kó kú síbẹ̀, kó dẹ̀ lọ bẹ́ẹ̀.
Ambassador, jẹ́ n sọ kíní kan fún ẹ. Sórí èmi ti bá Ọlọ́run tèmi dá májẹ̀mú nígbà tí mo fẹ́ wọ iṣẹ́ ọlọ́pàá wípé mi ò ní fi igbá kan bọ ìkan nínú. Èmi á ṣe òtítọ́, màá dẹ̀ ṣe òdodo. Sọ̀rọ̀ mi yẹ, and mind you, ìwọ gángan fúnra ara tiẹ̀, ní tó yẹ kó o ṣe nísìn ni pé kó o wá sí ọ̀dọ̀ tàwa lágọ̀ọ́ wa, kó o wá ṣe confession. Gbogbo àwọn aburú tó ti ṣe láyé ẹ̀, tó ṣe fìbọn pààyàn, tó pààyàn lẹ́kúnjayé, tó bá tẹni ẹlẹ́ni jẹ́, gbogbo ẹ̀ pátápátá, wàá dẹ̀ wá sọ́dọ̀ wa so that tó bá ti ṣe confession yẹn tán, wàá dẹ̀ rọra jail ẹ̀, ẹ̀wọ̀n tiẹ̀ ò ní pọ̀, fẹ́ẹ́rẹ́fẹ́ báyìí ni wàá lọ wàá dé.
Ṣé o mọ̀ pé láti kékeré ló ti lágídí? Wọ́n dẹ̀ máa kọ̀ fún ẹjọ́ kan.
Wọ́n ẹ̀jẹ̀ lọ́rùn.
Jericho! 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 Ah! Ìwọ sórí ó gbọ́dọ̀ sórí àwọn ẹrú kú tó wà ń ta yẹn. Ọ̀rọ̀ ẹ̀ dàbí ẹ̀gbọ̀n òwú nínú atẹ́gùn, ìṣẹ́jú kan náà máa fi tẹ́ ẹ dànù.
Sórí gbogbo àwọn ẹni tó kó síta tó ń pè lẹ́rú kú yẹn, kò ní take mi ní 1 minute, àtiwọ́ o àtàwọn o, máa jẹ wọ́n tán pátápátá. Bẹ́ẹ̀ ni.
Ah! Wòmí, Jericho àbí kí ló ń jẹ́?
Yes.
Ọmọ ayé rè, ó fẹ́ jojú ayé ni o. Ó fẹ́ jojú ayé, ọmọ àgbàre. Ó ò ní jẹ́gbẹ̀ ìwọ ò lè bọ́mọ ayé. Àwa ti bákàrà jẹ iye àwọn ọ̀run, àti bágúnugún jẹ iye àwọn àgbà. Ọmọ má tẹ̀rí sí i, orí àpá.
Bẹ́ẹ̀ni ẹ sọ̀rọ̀, ọ̀fọ̀ ló ń pa yẹn, ó ń pa ọkọ̀ sẹ́mi. Sórí ògùn sẹ́yìn fi 5 million, 10 million ṣe yẹn. Àwọn tó láyé yìí ọ̀fẹ́ náà máa fún mi nítorí wọ́n mọ̀ pé ẹ̀tọ́ ìlú lè mi ṣe lè ní jà.
Ìwọ, Ìwọ, Ìwọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ìwọ ń pọ̀fọ̀, ó ń pọ̀fọ̀ sẹ́mi. Ọ̀rọ̀ ní kò yí ẹ̀, kò yí ẹ pé alólò alòlò àti rọrùn àkàlàmàgbò wọ́n dúró wọ́n tó tọ̀kín. Adífá fún Ọ̀rúnmìlà nígbà tó ń tìsàn lé ọ̀run bọ̀ wáyé. Wọ́n ní wọn Ọ̀rúnmìlà, kí ló fẹ́ lọ ṣe láyé? Ó lóun fẹ́ lọ kọ́ gbogbo èdè ni. Mo kọ́ gbogbo èdè lónìí, ẹ lè pa mí, ẹ lè jẹ mí, kò sí ní tẹ́ ẹ lè fi mí ṣe.
Ìwọ, ìwọ, Ọmọ àgbàre, ìwọ ló gbóhùn gbòòrò.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ó mọ̀ pé iṣẹ́ náà wàá ń ṣe iṣẹ́ ìlú ni tá a bá mú lọ fà á fi fà á pé tá a bá mú ẹlẹ́dẹ̀ àbí tiẹ̀ wẹ̀dẹ̀. Mo ń sọ fún àwa ti gba kókó lọ́wọ́ ọkọ àti kúkú lẹ́yìn pẹ́pẹ́ ẹ̀jẹ̀ wàá gbà.
Tó bẹ́ẹ̀.
Mo wẹ̀ èmi.
Èmi wẹ́ àhà wàá gbà.
Wàá gbà ìjọ mẹ́ta fún mi wàá gbà. Wọ́n bá yẹ fún ẹ àjẹ́ ìyàwó ẹ ọ̀sẹ̀ ẹ̀yẹ rà apá ọmọ ìwọ.
Àwọn irú yín tí mo ti jẹ
Boys! Hey boys! Let's go!
How are you boys? Olórí. Yẹmi busy sí ẹ, mo fẹ́ parí iṣẹ́ kan lókè. Ẹ mọ ọmọ ọ̀rọ̀ tèmi o, ibi tó bá wà lèmi jókòó sí, story ò sí lọ́rọ̀ mi. Ah, operation méjì ló wà lẹ́tẹ̀ máa ṣe. Ẹ máa ṣe kan lọ́la, ẹ máa ṣe kan ní ìjọ 4 sísìn, ó máa bọ́ sí Sunday. Ẹ wà ní bínú o, ṣẹ̀rá àbúrò mi. Ẹ rí i pé kò tí ì lè experience ju oṣù 6 lọ. Ṣòye yín sìn, ẹ ọmọ yìí kan ni, ẹ jẹ́ kó náà máa mẹ́ experience kó máa múṣẹ́ lọ. So ẹ̀yin ni ọmọ ẹ máa koríkorí.
Yàmánì.
Ìdán yẹn gbọ́dọ̀ gùn.
Bro.
Làgàtà jẹ́ ń gbọ́ ẹ.
Ẹ mọ̀ ọ́ tẹ̀mí fi hàn pé ẹ yẹ ká try ká get bí van méjì.
Ẹ Lagata, tẹ pọ́ọ̀sì mi tó dé yẹn. Ṣé wo gbogbo bí tó ń bá ọ̀rọ̀ lọ, kò sí èyí tí mi ò understand bẹ́ẹ̀. Sórí mọ́tò ọ̀nù mọ́tò yẹn, ẹ kọ́kọ́ fi yẹn lẹ̀ for now. Ṣé understand? Ọpọlọ tèmi oníkẹ́ gbìyànjú láti má tẹ̀lé.
Ọ̀gá Adé, wálé.
Kí ló dé?
Ẹ tí bá ní kó wálé ní òtútù tútù náà pè bẹ́ẹ̀.
Àbáyé má lè kí n
Làgàtà jẹ́ kí n gbọ́.
No. Ó máa better kó béèrè lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀ position tó hold nínú team yìí.
No. Lagata, má mẹ́nu lọ síbi tó mẹ́nu lọ yẹn. What do you mean? Don't tell me that. Má sọ yẹn fún mi. Ah, ṣé yìí ò mọ̀ pé bàbá lọ̀gá clipper ni? Ẹ̀gbọ́n mi lọ̀gá yín.
Dúró. Kí ló ṣe é? Ó ń bẹ́ o. Look here, mi fi dalẹ̀ gbọ́n ẹ̀ bóyá ló mọ̀. Tí o bá mú pass sílẹ̀ táwa good striker bá sọ́ di goal, kò lè rí kankan mú.
Irọ́, irọ́, èmi ò ní gbà yẹn fún yín. Ẹ̀gbọ́n mi mọ̀ pé ọlọ́pọlọ wà láàrin yín, olú ẹ̀kọ́ jáde fún yín. Ṣé bẹ́ẹ̀ ẹ̀gbọ́n mi gan tó sọ̀rọ̀ tó jáde, ó mọ̀ pé ọlọ́pọlọ lòun fi sílẹ̀ ní báyìí. Ẹ̀yin oníkẹ́ máa ń lọ tí bá fẹ́ lọ, whatever tí bá fẹ́ ṣe, you do it.
At times jẹ́ kó máa yé wípé it's not by ruggedity, ọpọlọ ni wọ́n fi ṣe.
Whatever, whatever. Ẹni tí tẹ bá bọ̀ ní kẹ́ máa sọ. Kí wọ́n ṣe àwọn guys yìí lọ? Ẹnì kan ṣẹ̀ délé ni ẹnì kan ṣẹ̀ dé lánàá. Ṣé ẹ mí ẹni tí ọmọ wo eré lẹ̀ ṣe? Ẹgbẹ́ mi náà bẹ́ o. Kí ló ń mìnà?
Ẹ̀yin boys, I apologized on behalf of my brother. Lórí kálú gbọ́ tí yín ni eléyìí ò bá máa ṣẹlẹ̀. However, gbogbo yìí, you are not a loser. Fantastic soldier, good warriors ni gbogbo yìí. Ṣùgbọ́n ẹni tí ó rà á sọ nínú ọjà yìí, á sọ nínú ẹ̀, that I assure you.
Ṣàmà, akọ́gí òkè ṣoje o, má rojú.
How dare you, Jerry? How dare you, Jerry tó sọ̀rọ̀ ẹ̀ ní Jericho? Dá mi lóhùn. Ìwọ wò ṣùṣù. Ọ̀daràn tó ní kó gbé lọ sí court, ó terminate life ẹ̀, ó pàdánù. Eh? Thereby putting laws into your own hands. Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Ibo ló ti kọ́ iṣẹ́ tiẹ̀? Eh? Ta lẹni tó gún iyán fún ẹ tó ní tọbẹ̀ òṣòro? Ṣé bó ṣe yẹ kó ṣe nìyẹn ṣá? Ọ̀daràn tó mú lọ sí court kò lè dájọ́ fún lọ́wọ́ ara ẹ̀.
But ọ̀gá, situation tí mo bára mi ń bẹ̀, kò sí nǹkan tí mo lè ṣe. I just have to retaliate, and during that time Ìgbà tí mò ń retaliate, ìbọn láti bá àwọn people yẹn, wọ́n dẹ̀ wọ́n kú.
Situation.
Bẹ́ẹ̀ni sir.
Situation wo ló bá rẹ tẹ́lẹ̀ kò bá rẹ? You are a police officer. As much as possible, o ní láti gbìyànjú kó mú ọ̀daràn débi tó ti máa dájọ́ fún properly. Máwọn ẹni o pààyàn.
But ọ̀gá, mo sọ fún yín, mo ní wọ́n pa ọlọ́pàá méjì. Èèyàn làwọn ọlọ́pàá yìí náà.
Èèyàn làwọn náà.
Bẹ́ẹ̀ni sir.
Mi mọ̀ òbí gi làwọn ọlọ́pàá yẹn ni. Ẹgbọ́n tó ń bá mi sọ. Nonsense. Bó ìfẹ́ bọ́ ń bẹ̀ òye mi o. Kò yé mi. Your query is waiting for you. Your papers are on your desk. Kò dáhùn gbogbo náà bí. Ibi tọ́rọ̀ ẹ bá máa já sí, ọwọ́ Ọlọ́run ló wà. Out of my office.
Mr. Jericho, olótìtọ́ olùfọkànsìn, ẹni tó ń sìn tọkàntara, tó ń ṣe ohun tẹ́lẹ̀dùmarè fẹ́ o, kò yẹ kó lè bọ́ sínú ìgbèkùn ráyé.
Ẹ̀wẹ́ ni tá a pè lẹ́ṣọ̀ aláàbò tí ń dojú tì ní. Ó dojú tilé, ó dojú toko, ó tún dojú ti ìlú. Ó dojú tọmọ tó bí, síbẹ̀síbẹ̀ ó tún dojú tẹ̀bí. Ìran rẹ̀ jẹ́ kìsàníyà ó torí tó ṣe ìtàn ra o.
Mr. Jericho, olótìtọ́ olùfọkànsìn, ẹni tó ń sìn tọkàntara, tó ń ṣe ohun tẹ́lẹ̀dùmarè fẹ́ o, kò yẹ kó lè bọ́ sínú ìgbèkùn ráyé.
Ìpínlẹ̀ bá kó wa, ọ́fíìsà.
Wà àǹtí mi ló jẹ́ ẹni máa sá létí mi.
You are talking to me? Eh? You are talking to me? Àwọn kí ló dé?
Kò sí wàhálà.
Ṣé kò sí tẹ́lẹ̀ pé ìjọba?
Kò sí nǹkan, mo kàn ti jẹ nǹkan díẹ̀ lọ́fíìsì mi.
Ẹ dẹ̀ mọ̀ pé màá ti sọ oúnjẹ.
Màá dẹ̀ máa jẹ yẹn later. Inú mi kàn kún sọ́mọ́.
Adùn ní pẹ́pẹ́ juice dé. Adùn! Juice náà dáa. Ó ti wà sí o. Mi ò máa fi 1 hour gbé juice wá.
Sọmọ gidi ní jẹ́ ló ń já gánran olórí burúkú bí aláya mi gbà wà nù sẹ́ẹ̀lì. Ó pẹ́ mbẹ́ ń kánrin bí irùngbọ̀n wèrè ni. Ẹni ẹ̀ ń pètè kan engage lọ́sùn.
Nípa nǹkan tó bá àǹtí ẹ̀ sọ, ó ti sọ fún mi. Màá fún un ní àárọ̀ ọ̀la, ó máa fún un tí a bá ti lọ sí Ìbàdàn lọ́la. Ṣùgbọ́n.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé o, Ọlọ́run máa pèsè fún yín o. More grace to your elbow, sir.
No problem, no problem.
Ọ̀rẹ́ sún ọjọ́ lọ mójútó àwọn ọmọ ọ̀ wàhálà pọ̀. Wọ́n máa yọ̀ ọ́ fẹ́ lọ.
Hello ma. Hello ma.
Ta ló ń sọ̀rọ̀?
Sergeant Kọ́lá ló ń sọ̀rọ̀. Ẹ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀, Sergeant Kọ́lá bẹ́ẹ̀ ni ma. Ẹ ra ma. Ẹ ra ma. Bẹ́ẹ̀ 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 ma. Lẹ́ẹ̀kan yẹn bá tiẹ̀ ráyè báyìí sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ rí i pé à ń kówé lọ kówé bọ̀, ìdààmú àwọn ọ̀gá yẹn ló pọ̀. Ah, bẹ́ẹ̀ mà, bẹ́ẹ̀ mà. Ẹ mo ní kí n wá sọ́dọ̀ yín ní ọwọ́ ìrọ̀lẹ́ láti ẹ̀ ó yẹ kó ti yé yín mà. Àmì ìlọ́mọ ọba Abíọ́lá, mo ní Sergeant Kọ́lá. Ẹ bẹ́ẹ̀ mà.
Ẹ̀yin ò lè possible. Láàárọ̀ ọ̀la báyìí mò ń jí lọ Ìbàdàn.
Ah, ẹ̀ ń lọ Ìbàdàn.
Ẹ má worry, máa padà in 2 weeks time.
Àtúntà ìwò. Láàárọ̀. Ok. Ẹ nọ́mbà mi ni ẹ lè sọ ẹ bóyá tẹ́ bá dé tẹ́ bá pè mí sá. Ok ma.
Ó dojú tọmọ tó bí, síbẹ̀síbẹ̀ ó tún dojú tẹ̀bí.
Àgádágodo wọn aláwọ̀ ẹ̀kọ́ aláwọ̀ mọ̀nàmọ́ná ọwọ́ tàgádágodo mọ́mọ́ bùnmi jẹ́ àbọ̀ ya wèrè gbégbégbégbé irú ajá wèrè tiwa.
Ìyá, táwọn mo gbọ́ tó sọ fún ṣe yẹn.
Sergeant Kọ́lá ni.
Sergeant Kọ́lá. Ìjọ́ wo ló di pé kí Sergeant Kọ́lá máa pè ẹ́? Kí ló ń bẹ́ẹ̀ sọ?
Ó lóun fẹ́ wá kí wa. Wọ́n wá ṣàlàyé fún pé Èmi lọ sí Ìbàdàn láàárọ̀ ọ̀la, so kò sáyè gbogbo yẹn.
By the way, níbo ló ti rí nọ́mbà ẹ̀ tó ń pè?
Léèní mà ní ní ọ́fíìsì ló ní òun fẹ́ yá fóònù, fóònù fẹ́ pèèyàn, mo dẹ̀ gbé fóònù fún àṣọ ti yọ nọ́mbà mi.
Ló ń lo yá fóònù ẹ láti fi pè é.
Kí mo fẹ́ sọ nígbà tí colleague ọkọ mi ní kí n yọ̀wọ̀n fún iṣẹ́ màá ní ìyẹn fún un? Á dà pé mò ń disrespect àwọn colleague yẹn.
Mi ì like nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ìyàwó lé ní ẹ̀ náà, ó ṣe máa dé ọ́fíìsì mi tó máa máa yá everybody ní fóònù. I don't like it. Mi ì like ẹ̀ rárá rárá.
Ẹ má bínú.
O ti gbọ́, oníwèrèwèrè ẹ̀dá kan ní Sergeant Kọ́lá yẹn. Ara ẹ̀ ò balẹ̀ rárá rárá. Mi tiẹ̀ fẹ́ nǹkan kan tó máa mú wá sí sàkání sí ọ̀dọ̀ mi rárá. O ti gbọ́.
Mo ti gbọ́. Ẹ ti máa tètè dúró. Níbo lẹ wá lọ?
No, mo fẹ́ rest.
Kòkòrò dénú ìlú
Ṣé ẹ ṣe pé
No, bínú.
èkúté.
Ìbàdàn Ìwó Road, Ìbàdàn Ìwó Road, Ìbàdàn Ìwó Road, Ìbàdàn Ìwó Road, Ìbàdàn Ìwó Road.
Hello, jalè.
Ìbàdàn Ìwó Road. Ìbàdàn Ìwó Road, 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 Ìbàdàn Ìwó Road. Ìbàdàn Ìwó Road, Ìbàdàn Ìwó Road, ẹ̀yin mélòó?
Ẹ wọlé jàre.
Ẹ̀yin mélòó? Ẹ̀yin mẹ́ta.
One
One more time. Ìbàdàn Ìwó Road, ẹyọkọ́. Ìbàdàn Ìwó Road, one more time. Ìbàdàn Ìwó Road, one, Ìbàdàn Ìwó Road, one. Ìbàdàn Ìwó Road, Ìbàdàn Ìwó Road, one more time.
Èmi ni màá fún yín o.
Ìbàdàn Ìwó Road, Ìbàdàn Ìwó Road, one more time. One more chance, Ìbàdàn Ìwó Road. Ìbàdàn Ìwó Road, one, ó lọ nìyẹn o. Ó lọ nìyẹn o, Ìbàdàn Ìwó Road, one, Ìbàdàn Ìwó Road, one. Ẹ ó lọ àbí. Ó lọ àbí. Wájú ẹ, one more chance. Wájú ẹ, one more chance, ẹ wọlé jáde, wọlé jáde, màá nù. One more chance, ó ti pé. Ah, bàbá tó lẹ́nu.
Ọ̀gbẹ́ni kó tí wàá ń bí sọ́tọ̀. Ní wàá sọ́tọ̀ òkú Oṣù ọ̀.
Àbá òní wàhálà. Ó yá yá yá, next one, next one, next one, next one, next one, next one.
Hello. Ah, má bínú, má bínú, má bínú. Wo, àwa náà ti wà lọ́nà báyìí. Ó ṣàfihàn mi ní 1 hour láti dé Ìwó Road. Kó mú ọ̀kadà. Sọ pé òun lọ sí nọ́mbà 22 Ọ̀rẹ́ Méjì Street. Wọ́n ṣùgbọ́n a lè má ti dé báyìí. So eatery kan wà lórí Ọ̀rẹ́ Méjì yẹn. Ṣáà dúró dè mí bẹ́ẹ̀, ṣùgbọ́n jù. Ìwọ ṣáà máa ṣe ẹ dúró dè mí bẹ́ẹ̀. A ti wà lọ́nà báyìí. Ẹ wo pátápátá 2 hours àdé. O ṣeun. Alright, màá rí ẹ sùn. O jẹ́ chinchin ẹ̀ mọ́ mi.
Bí fẹ́ mú lọlé. Àǹtí mi táwọn lè bá sọ̀rọ̀.
Ọ̀rẹ́ mi máa ní o.
Fẹ́ rí yín.
Ó lóun fẹ́ rí mi. A máa ń sílé àmọ́ tó wọ́n wa.
Ayé pé tí màá jáde ẹ̀ ṣe pé tí ń complain sí pé bàbá yín dáná.
Ó tí o, mi ì lọ bẹ̀rẹ̀ ọkọ máa jẹ wà lé.
Àǹtí, ṣe wà okay? Ọmọ yín fine gan.
Wọ́n ní baby ẹ̀ fine. Ẹ ṣé.
Ah, ẹ ṣé o, ẹ ṣé gan. Thanks so much. Still need more water.
Ẹ wò, ọ̀rẹ́ méjì tẹ̀sán yẹn. Brother mi ń gbé bẹ́ẹ̀ náà.
Ẹ̀yin náà ní ọ̀tọ̀ gbé bẹ́ẹ̀.
First street yín gan ni brother mi ń gbé.
Ibẹ̀ là ń lọ. Bẹ́ẹ̀ ni.
In fact, ó lẹ́yìn pé mo tiẹ̀ máa ń rí yín gan ládùúgbò. Òun ìkọ̀ rí lè ṣọ́ ni.
Ibẹ̀ là ń lọ.
Ìyá ẹ wá rí nsìn, omi lè yan ṣá.
Omi lè yan ṣá, wọ́n ti dà á náà pé.
Ìyá ó ga ọ̀. Èló baby ṣe wá pa.
Ṣé òun ẹ òun náà ó ń bọ̀ wá bá mi ṣe orílẹ̀ díẹ̀? Ẹ ṣe. Ó sì kọ́ ọmọ ọlọ́lọ́lọ́ kan mi jọ.
My baby, I'm coming.
Sorry, jàre, má dábọ́ mi lò. Má domi sọmọ yìí lára. Rọra Rọra rọra.
Wàhálà ẹ̀ pọ̀.
Bẹ́ẹ̀. Ó ti jọba bẹ́ẹ̀ jù. Tó ti tó
Ó lẹ̀ kó ti tó kó sọ̀rọ̀ mọ́. Ọmọ ṣe ń wò. Ló máa ṣe bí àgbàlagbà. Ọmọ ṣe ń wò. Ọmọ ṣe ń wò. Ẹ́ bọ̀dá bẹ̀ tí ò náà mọ̀. Tí ò náà mọ̀. Ṣé kò yẹ kó ń jẹ́ lọ́sà?
Congratulations, Chairman.
On what?
I got it.
You got it?
Yeah.
Now, báwo ló ṣe ṣe?
Ah, Chairman, mo sọ fún yín kí mọ́tò kan náà lèmi àti lady yẹn wọ̀. So bá ṣe ń lọ, ó dé ìpínyàn kan wà bọ̀, bẹ́ẹ̀ ni yẹn ṣe pé nìyẹn. Ó wá ń fún ẹnìyẹn description ilé ẹ̀. In fact, ó ní tree kan wà lẹ́gbẹ̀ẹ́ lé òun. Bí mo ṣe get gbogbo ọ̀rọ̀ yẹn nìyẹn. Ṣé nǹkan dẹ̀ ti ní dátẹ̀ lọ́wọ́ tẹ́lẹ̀? So lèmi náà ṣe gbé súnmọ́ nìyẹn pé ah, mo mọ̀ ládùúgbò náà pé ilé kẹta sí ilé ẹ̀gbọ́n lẹ̀gbọ́n mi ń gbé. Bó ṣe jábọ́ sí mi lọ́wọ́ nìyẹn. In fact, ìgbà tá a dé Ìbàdàn, tá a dé Wo Road, taxi kan náà la tún jọ gbé torí mo tẹ̀lé délé.
Dúdúdúdú, taxi kan lẹ́jọ́ délé ẹ̀. Kò bá tẹ wájọ délé yẹn, kò wá bí ẹ pé mo nílé ẹ̀gbọ́n ẹ̀ wá níbí báyìí.
Chairman, ẹ mọ bá ṣe tó ṣe ìtẹ́lẹ̀ náà, èmi tó wá ṣe ju bẹ́ẹ̀ ṣe rán mi lọ. Mo sọ fún yín pé èèyàn kan dúró de, so tẹni tó ń dúró de yẹn ó ti kó sí lọ́pọlọ, kò tiẹ̀ rántí pé mo wà ń bẹ̀, bóyá mo parọ́ bóyá òótọ́, kò mọ anything. So èmi ti achieve èmi.
Oh, nice one, nice one. You did nice. Ó ṣe na o ti àti mọ́lé yẹn sìn.
Ah, in fact, ó tún fún mi ní phone number.
That's good. Ah, má worry, wọ́n á rọwọ́ ẹ̀. Wọ́n á rọwọ́ ẹ̀ sọ.
So chairman, ṣe mọ̀ mo wá sọ fún yín pé mo ní kẹ́yìn upstairs. Ṣe mọ̀ tẹ́ bá fẹ́ mú yàn kan tẹ̀lé àwọn boys, èmi ló yẹ kẹ́ mú náà. But ó dẹ̀ pé stature lè fi ń judge torí pé èèyàn kankan lọ ṣe gẹ̀ṣà ẹ̀dẹ̀ ní kó máa tẹ̀lé wọn.
Are you telling me I'm not intelligent?
That's not what I mean, sir.
Orí mi ò pé ló ń sọ yẹn o.
Ah, ah, èmi rárá sir. Ah.
Ẹ kàn ṣe iṣẹ́ táwọn kan ti ṣe tó jù lọ bí 50, ẹ ṣe kékeré kan àmọ́ wá gùn yín lórí. Ṣé òfin ìpa ti pọ̀jù lórí ìdúró yìí?
Ẹ parí. Ẹ jọ̀ọ́ fún Ọlọ́run.
Kí ni mo gbọ́ sọ?
Ẹ jọ̀ọ́, ẹ parí.
Dákẹ́. Ìwọ kọ́ ló máa sọ fún mi kan tí máa ṣe fún ẹ. Ó máa kú.
Parí o.
Kí la máa ṣe sí mọ́tò yìí báyìí?
Lórí fóònù rìn.
Hello.
Hello, Omi. Omi, Omi, bọ̀bọ́ yẹn ti kọjá lára mi ṣe ó ti ń bọ̀ lọ́dọ̀ mi o. Ẹ nà ó sharp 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 sharp.
Okay.
Ah, sharp sharp, owó ọ̀gá yín bẹ́ẹ̀ o.
Okay, ó ṣe gan, ó ṣe.
Bẹ́ẹ̀ kó tó kú rẹ kó mọ mistake ẹ̀. Ṣé orí tó bá pe Jé tó jẹ́ pé Jésù lẹ́ni ẹ fẹ́ pè, wọ́n á ti sá lọ, wọ́n á rò bí Jẹ́ríkò ló fẹ́ pè ní. At the same time, tó bá rí àwa man of devil.
Hey guys, sharp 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 sharp, oya oya oya, sharp sharp, oya oya, má jà fara, má jà fara, má jà fara. Yeah.
Ṣó wa ń dáná? Ọmọ Ádámọ̀ ronú. Ọmọ Ádámọ̀ ronú. Ṣó wa ń dáná? Ọmọ Ádámọ̀ ronú. Ọmọ Ádámọ̀ ronú. Eléyìí ò dáa, kò má dáa. Eléyìí ò dáa.
Junior, Junior, my God, Junior,
Ìka tó ṣe ọba tí gé ẹwà torí ẹnìkan tó ṣe tí wọ́n pa.
Ọlọ́run o, Yeah, baby, dìde, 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 stand up now, stand up, stand up, let's go, let's go. No, baby, no, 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 stand up, baby, stand up, wake up, wake up, wake up. Oh my God, oh my God, oh my God. Ah, ẹ wà lágbo, ẹ wà yé mi, ẹ wọ ọjọ́ iwájú mi, ẹ wò bó ṣe bàjẹ́. Ah, kí ni mo ṣe? Ọlọ́run. Junior, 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 wake up, wake up, wake up. We are going to school. We are going to school, Junior. Ah, my God. Junior, wake up! Wake up! Ah, ah, Junior, ta ló ṣe irú eléyìí fún mi? Ta ni ẹni náà tó ṣe irú eléyìí fún mi? Ah!
So mo máa ṣe fún yín sí torí kí n lè jókòó tì kí o lè gbádùn mi dáadáa, màá wá lọ kọ̀wé, màá fi ṣe ọlọ́pàá.
Máa jẹ́ kọ́rọ̀ rẹ dìtàn, tètè wá jáde. Orí mi, orí mi, máa jẹ́ kọ́rọ̀ rẹ dìtàn, tètè wá ṣàánú mi o. Orí mi, ee, orí mi, máa jẹ́ kọ́rọ̀ rẹ dìtàn, tètè wá ṣàánú mi o. Orí mi, orí mi, máa jẹ́ kọ́rọ̀ rẹ dìtàn, tètè wá ṣàánú mi o. Orí ló gbàgbé òní ilé arọ́, orí ló gbàlùkò ní ilé ọ̀sùn, orí ló gbé lékelèké nílé ẹ̀fún. Gbèmí o, orí mi gbèmí o, máa jẹ́ kó tayọ̀ mi. Orí mi, ee, orí mi, máa jẹ́ kọ́rọ̀ rẹ dìtàn, tètè wá ṣàánú mi o. Orí mi, ee, orí mi, máa jẹ́ kọ́rọ̀ rẹ dìtàn, tètè wá ṣàánú mi o. Mr. Jericho, olótìtọ́ olùfọkànsìn, ẹni tó ń sìn tọkàntara, tó ń ṣe ohun tẹ́lẹ̀dùmarè fẹ́ o, kò yẹ kó lè bọ́ sínú ìgbèkùn ráyé. Mr. Jericho, olótìtọ́ olùfọkànsìn, ẹni tó ń sìn tọkàntara, tó ń ṣe ohun tẹ́lẹ̀dùmarè fẹ́ o, kò yẹ kó lè bọ́ sínú ìgbèkùn ráyé. Ará tá bá sọ nípa ìfọkànsìn orílẹ̀-èdè wa, àwọn kan ń bẹ tí wọ́n pinnu tí wọ́n ní májẹ̀mú láti sìn dópin. Kọ́lọ́run bá wọn ṣe. Èèrà ò fẹ́ kòkòrò dénú inú ológin ní ń bí èkúté. Mr. Jericho, olótìtọ́ olùfọkànsìn, ẹni tó ń sìn tọkàntara, tó ń ṣe ohun tẹ́lẹ̀dùmarè fẹ́ o, kò yẹ kó lè bọ́ sínú ìgbèkùn ráyé. Èmi ò mọ bí ayé lọ, àwọn kan torí owó wọ́n sẹ̀mí ènìyàn nù, wọ́n dojú ti iṣẹ́ wọn, wọ́n dágbóde gbàfà lọ kó lóhùn kígbe orí òjò ẹlẹ́yà wọn tó ṣù dẹ̀dẹ̀ o, kò ní pẹ́ rọ̀ o. Mr. Jericho, olótìtọ́ olùfọkànsìn.
Tọkàntara tó ń ṣe ohun tẹ́lẹ̀dùmarè fẹ́ o, kò yẹ kó lè bọ́ sínú ìgbèkùn ráyé.
Ẹ̀wẹ̀ ní tá a pè lẹ́ṣọ̀ aláàbò tí ń dojú tì ní. Ó dojú tilé, ó dojú toko, ó tún dojú ti ìlú, ó dojú tọmọ tó bí, síbẹ̀síbẹ̀ ó tún dojú tẹ̀bí. Ìran rẹ̀ á jẹ́ kìsà níyà ó torí tó ṣe ìtàn ra o.
Mr Jericho, olótìtọ́ olùfọkànsìn, ẹni tó ń sìn tọkàntara, tó ń ṣe ohun tẹ́lẹ̀dùmarè fẹ́ o, kò yẹ kó lè bọ́ sínú ìgbèkùn ráyé.
Bó ti wù kí ìpọ́njú olódodo pọ̀ tó, Ọlọ́run wá gbé wọn lékè, wọn fòtítọ́ inú tẹrù ìkà palẹ̀. Olóore ò ní kú sípò ìkà láéláé.
Mr Jericho, olótìtọ́ olùfọkànsìn, ẹni tó ń sìn tọkàntara, tó ń ṣe ohun tẹ́lẹ̀dùmarè fẹ́ o, kò yẹ kó lè bọ́ sínú ìgbèkùn ráyé. Mr Jericho, olótìtọ́ olùfọkànsìn, ẹni tó ń sìn tọkàntara, tó ń ṣe ohun tẹ́lẹ̀dùmarè.